Yẹn pọ̀ púpọ̀ kò kéré, alákùnlé fani lọ́ba ni ó jẹ́. Ó tó wa ní ìyànràn gan wípé àṣeyìhù Adam ló kọ́ wa ní kéwú. Ẹ̀yin èèyàn wa karramna bani Ádámọ̀.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là.
Ádámọ̀ sọ mímọ́ di ilẹ̀ pátákárá.
Babalágége Tẹ̀sán mímọ́ dọ́là lọ́la fún kó.
Ẹ kú iṣẹ́ bàbá. Iṣẹ́ mi ṣe ìkùnà Ádámọ̀ wúlò fún ẹ̀dá aráyé. Wọ́n tàn mọ́ lẹ́sẹ̀ sí pẹ̀lú ìmọ̀ tó bá fún wọn fàárí ayé náà jẹ́. Ádámọ̀ ti wá nílọrin pẹ̀lú Èkó, Áfíríkà lápapọ̀ ayé pátá. Owó lápapọ̀ kọ̀dá èèyàn kan wáyé Ádámọ̀ Abdallah. Bàbá wúlò púpọ̀ fàráyé, Ọlọ́run bá ní kẹ́ bàbá oní mímọ́.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là lọ́la fún kó.
Ẹ̀yin karramna bani Ádámọ̀.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là lọ́la fún kó wá.
شبابنا هيا إلى المعالي، هيا صعدوا شوامخ الجبال، هيا هتفوا يا معشر الرجال، قولوا لكل الناس لا نبالي. Ó yá ẹ gbéra ẹ̀yin ògo, ẹ máa wá lọ sínú ayé torí bí gíga láyé yín lókèlókè ẹkú sí kéwú, ẹ jí ẹ máa sùn, ẹ gbéra tán kò sógo fọlẹ̀, ẹ tún ṣiṣẹ́ pẹ̀lú mímọ́ tàmúkọ yín, ẹni gbọ́ tó gbà ni yóò ṣọpẹ́. Àlà wà á ti máa gbọ́ pẹ̀lú àdámọ̀ ṣàlàyà.
Àlà wà á ti máa gbọ́ kẹwàá dámọ̀ sọ wá dọ́gba.
العلم خير جليل من مواهبه، من حازه فليلازم شكر رحمنا. لا تحسد يا أخي من كان ذا أدب به رئيس ملك صار شيطانا. يا آل آدم دوما شكر نعمته كآل داودنا ألهمه تبيانا. Àlà wà tí máa gbọ́ kéwà dámọ̀ ṣàlàkè.
Àlà wà á ti máa gbọ́ kẹwàá dámọ̀ sọ wá dọ́gba.
Ó gbé wa, ó gbé wa, sọ wá dológo kéwà dámọ̀ ìlàdùn.
Àlà wà á ti máa gbọ́ kẹwàá dámọ̀ sọ wá dọ́gba.
Ó sọ wá dẹ́ni àpè sọ̀rọ̀ láwùjọ kéwà dámọ̀ ilé Babalágége káàbọ̀ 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 káàbọ̀, ọmọ àfikẹ́wù sọ̀rọ̀, ọmọ àfikẹ́wù sọ̀rọ̀ kílẹ̀ lánàá káàbọ̀ Ádámọ̀. Kọ́dí karramuna bani Ádámọ̀.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là.
Ádámọ̀ sọ mímọ́ di ẹ̀kọ́ àtàkàrà.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là lọ́lọ́ fún kó wá.
Wàhálà máa dàmàlì àsìmọ́ àkùlà ọlọ́lá ló ṣe àdàmàlìyà lórí ìṣàlẹ́ṣà láwùjọ àwọn onímọ̀. Ìmọ̀ yẹn pọ̀ púpọ̀ kò kéré alákùnlé fani lọ́ba ni ó jẹ́. Ó tó wa ní ìyànràn gan wípé àṣẹ ìhùwà Adam ló kọ́ wa ní kéwú. Ẹ̀yin èèyàn wa karramuna bani Ádámọ̀.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là.
Ádámọ̀ sọ mímọ́ di ẹ̀kọ́ àtàkàrà.
Babalágége Tẹ̀sán mímọ́ dọ́là lọ́lọ́ fún kó wá.
Ẹ̀kú iṣẹ́ bàbá. Iṣẹ́ mi ṣe ìkùnà Ádámọ̀ wúlò fún ẹ̀dá aráyé. Wọ́n tàn mọ́ lẹ́sẹ̀ẹ́sì pẹ̀lú ìmọ̀ tó bá fún wọn fàárí ayé náà jẹ́. Ádámọ̀ ti wà nílọrin pẹ̀lú Èkó, Áfíríkà lápapọ̀ ayé pátá. Owó ẹgbẹ́ pàkọ́dà èèyàn kan wáyé Ádámọ̀ Abdallah. Bàbá wúlò púpọ̀ fàráyé Ọlọ́run bá ní kẹ́ bàbá onímọ̀.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là lọ́lọ́ fún kó wá.
Ẹ̀yin karramuna bani Ádámọ̀.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là lọ́lọ́ fún kó wá.
شبابنا هيا إلى المعالي هيا صعدوا شوامخ الجبال هيا تفوا يا معشر الرجال قولوا لكل الناس لا نبالي. Ó yá ẹ gbéra ẹ̀yin ògo ẹ máa wá lọ sínú ayé torí bí gíga láyé yín lókèlókè ẹkú ti kéwú ẹ jí ẹ máa sùn ẹ gbéra tán kò sóko fọlẹ̀ ẹ tún ṣiṣẹ́ pẹ̀lú mímọ́ tàmúkọyín ẹni gbọ́ tó gbà ni yóò ṣọpẹ́ àlà wà á ti máa gbọ́ pẹ̀lú àdámọ̀ ṣàlàyà.
Àlà wà á ti máa gbọ́ pẹ̀lú Ádámọ̀ sọ wá dọ́ba.
العلم خير جليل من مواهبه من حازه فليلازم شكر رحمنا لا تحسد يا أخي من كان ذا أدب به رئيس ملك صار شيطانا يا آل آدم دوما شكر نعمته كآل داودنا ألهم تبيانا على واتما kẹwàá dámọ̀ ṣàlàkẹ́.
Àlà wà á ti máa gbọ́ kẹwàá Ádámọ̀ sọ wá dọ́ba.
Ó gbé wa ó gbé wa sọ wá dológo kẹwàá dámọ̀ ìlàdùn.
Àlà wà á ti máa gbọ́ kẹwàá Ádámọ̀ sọ wá dọ́ba.
Ó sọ wá dẹ́ni àpè sọ̀rọ̀ láwùjọ kẹwàá dámọ̀ ìrẹ̀
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونشكره ونستعينه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، فإنه من يهده الله فهو المهتدي ومن يضلل فلا هادي له. والصلاة والسلام على رسولنا محمد المصطفى المبعوث رحمة للعالمين وعلى آله وصحبه أجمعين وعلى كل من والاهم بإحسان إلى يوم الدين. أما بعد، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọba tí ó ní gbogbo agbára, tó sì já sí pé àyìn lógo, ọba tí ò lápèjúwe, kò sì nírú nínú gbogbo ntọ́lọ́ndà, kò sí irú Ọlọ́run. Alágbára bí Ọlọ́run ò sí, onímọ̀ bí Ọlọ́run ò sí. Ibi Ọlọ́run ọba bá dúró sí náà ní nǹkan tí máa ṣe déédéé. Ibi Ọlọ́run ò bá sí, nǹkan yẹn máa dúró mbẹ́. Àwa bẹ Ọlọ́run ọba nì kó fi wá ṣe kòńgẹ́ lórí dáadáa, lórí gbogbo níta bá fẹ́ wí àti níta bá sọ. Àwọn Ọlọ́run ọba náà lólùṣọ́ níbi àwọn ròyìnròyìn tí ń bẹ nínú ẹ̀mí wa. Àwa lólùrànlọ́wọ́, torí pé a mọ̀ yí pé ẹni Ọlọ́run bá fi mọ̀nà náà ní máa wà lójú ọ̀nà. Ẹni Ọlọ́run bá sọnù, ẹnìkan ò lè fi mọ̀nà láéláé. Àwa tọrọ ìkẹ́ ìgẹ̀ rẹ fún òjíṣẹ́ rẹ, ànábì rẹ, ẹni ẹ̀ṣà rẹ, ẹni tó gbé dìde sí wa kó máa jẹ́ àánú àti ìkẹ́, Ànábì wa Muhammad sallallahu ta'ala alayhi wa sallam. Ọlọ́run bá wa kẹ́ ànábì, kó sì bá wa kẹ́ gbogbo àwọn aráalé rẹ̀ àtàwọn ọmọlẹ́yìn rẹ̀ àti gbogbo àwọn tí wọ́n gbà fún ànábì àtàwọn tí ó tún dé lẹ́yìn lẹ́yìn táyé wọn máa fi jáyé lọ bẹ́ẹ̀, kọ́ ló bá wa kẹ́ wọn. Àwa kíra wa ní kíkí ọlá àti kíkí ọlá pé asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu. Àwa ṣàdúrà fún Maulana Sheikhuna Adam Abdullahi Al-Ilori, Ọlọ́run bá wa kẹ́ wọn, àtàwọn tí wọ́n bí wọn àtàwọn tí wọ́n kọ́ wọn, Ọlọ́run bá wa ṣàlékún dáadáa fún wọn. Bákan náà Maulana Sheikhuna Kamaluddin Al-Hadabi rahmatulahi ta'ala alayhi, wa Sheikhuna Kamaluddin Yusuf Al-Ibaji, wa Sheikhuna Mustapha Zaglulu Sanusi, wa Sheikhuna Muhsin Edu, wa Sheikhuna Mu Abdullatif Yamuni, wa Sheikhuna Jirjisu Akoda, àti gbogbo àwọn àfáà wa látòkèdélẹ̀, Ọlọ́run bá wa ṣíjú àánú wọn. Maulana Sheikhuna Habibillah Adam Abdullahi Lórí, Mudirul Markaz, adama Allahu ayatahu wa athbit lana afiyatahu ya rabbal alamin, innaka afuwun karimun tuhibbul afwa fa'fu anna. Ọlọ́run bá wa ṣàlékún dáadáa fún wọn. Naam, ẹ rí i pé ní àìní ń fa ọ̀rọ̀ gun àti àsìkò, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a sì tún dúpẹ́ lọ́dọ̀ àwọn tí wọ́n fẹ́ràn wa, tí wọ́n pè wá látara àwọn àṣesí kan tó wáyé, látara ìbínú tí èèyàn fi sọ̀rọ̀. A dúpẹ́ lọ́dọ̀ yín, kọ́lọ́n bá wa ṣàlékún dáadáa fún kó wá yín. Ìfẹ́ tẹ́ ẹ ní sí wa, Ọlọ́run bá wa fẹ́ràn yín náà, kò ní jẹ́ kọ́rọ̀ tí yín náà dàrú. Alhamdulillah, al-Imam Shafi'i rahimahullahu ta'ala, wọ́n sọ kinní kan fún wa ní ọ̀rọ̀ wọn. Wọ́n ní man istughdaba falam yaghdab fahuwa alhimar, fahuwa himarun, wa man isturda falam yarda fahuwa Shaitan. Al-Imam Shafi'i, kọlọmba wa kẹwọn, wọ́n ní man istughdaba falam yaghdab fahuwa himarun. Wọ́n lẹ́nikẹ́ni táwọn èèyàn bá bí nínú, wọ́n hùwà kan tó yẹ kó bínú, kò wá bínú, Al-Imam Shafi'i wọ́n ní kẹ́tẹ́kẹ́tẹ́ lolúwa rẹ̀. Wọ́n wá ní wa man isturda falam yarda fahuwa Shaitan. Ẹni tán wá bẹ̀ tó bá lóun ò ní gbẹ̀bẹ̀, ṣaitọ́nù lè yíwọn. Ọlọ́run dákun, má ṣe wá ní ṣaitọ́nù, bẹ́ẹ̀ náà má tún wá ṣe wá ní kẹ́tẹ́kẹ́tẹ́. Bẹ́ẹ̀ náà làwọn Yorùbá náà tún máa pòwe, wọ́n á ní ọmọ àlè ní mẹ́rínú tí èébí bá ti ba láyé nù ni. Wọ́n lọ́mọ àlè ni wọ́n tún máa bẹ̀ tí èé máa ṣe kíni o, tí èé máa gbẹ́bẹ̀. Ọlọ́mọ ṣe wá lọ́mọ àlè lọ́la la ilaha illallah. Náà ẹ rí i pé àkọlé ọ̀rọ̀ wa èyí tí à ń bá lọ náà ni ọ̀rọ̀ orin. Ẹ rí i pé tẹ́ bá wo àwọn àfáà wa tí wọ́n ń sọ pé haram ni orin, àwọn kan náà ni wọ́n sọ pé haram ni ká gbá bọ́ọ̀lù. Àwọn tí wọ́n sì kà mọ́ gbígbá bọ́ọ̀lù yẹn náà ni pé èyàn ó ṣe ara lẹ̀, yóò máa rá àsìkò láre, kò ní kírun lásìkò rẹ̀. Ẹ wá wo àgbọ́yé ẹ̀sìn tí ń bẹ lọ́dọ̀ àwọn ará Qatar tí ìmáàmù wa Yusuf Al-Qaradawi Al-Allama tí wọ́n tọ̀dọ̀ wọn jáde, tí wọ́n ṣiṣẹ́. Ẹ wo àgbọ́yé Ìsìláàmù lọ́dọ̀ wọn.
Ẹ wo bí wọ́n ṣe lo bọ́ọ̀lù fi ṣe dáwà fún gbogbo ayé. N táwọn kan sọ pé haram ni, bila nasin sarihi minal kitabi, láì ní ẹ̀rí kan pàtó tọ́lọ́run sọ ní Al-Qur'an tàbí tá nàbí sọ wípé gbogbo nǹkan lọ́dọ̀ àwọn àfáà yìí haram ni. Yálà Ọlọ́run bá pè ní haram o, yálà Ọlọ́run ò pè ní haram ni, àwọn ọmọ harama rẹ̀ lọ ni. Ẹ rí i pé níjọ́ wọn àná àti rí inú wọn tí wọ́n sọ pé béèyàn bá kọrin yóò wọ̀ náà, béèyàn bá sì gbọ́ orin yóò wọ̀ náà. Gbogbo wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wọ́n ń sọ pé haram lórin. Ní ìsìn orin yẹn ó ti ṣe haram mọ́, instrumental ní haram. Tàbí wọ́n ń yí òun padà bọ̀ díẹ̀díẹ̀ nù ni. Wọ́n ní kò sí láì fi nu kéèyàn kọrin, àmọ́ gbogbo orin tí èèyàn bá kọ tó bá ti lè lu nǹkan sí, ó ti di haram. Ṣé bẹ́ẹ̀ náà ni? Ìjẹ́ kéèyàn lùlù sórin ṣé haramu ni? Tó wá jásí pé haramu ni, ibo lọ́lọ́run ti sọ ní Al-Qur'an? Níbo la Nábì ti wí? Mo sọ fún wa ń jò ní, mo ní gbogbo àwọn àhàdíìsù tí wọ́n mú wá láti fi sọ orin di haramu, àwọn àdíìsì yẹn kò séyìí tó fẹsẹ̀ rinlẹ̀ dọ́dọ̀ àná Muhammad. Àá sì mẹ́rin ẹ̀ wá pẹ̀lú ògùn lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n máa sọ pé ànábì yẹn sọ yìí pé àwọn kan wọ́n bá wàá sọ tí di ẹ̀tọ́, wọ́n sọ ṣìnà dẹ̀tọ́, wọ́n máa gbé àwọn instrumental. Á sọ àwọn ìdí tàdísù yẹn ò fi dọ́dọ̀ ànábì Muhammad. Àgbélẹ̀rọ ni wọ́n. Kódà ó wà nù Sahih Bukhari, àgbélẹ̀rọ ni. Insha Allahu lọ́túnla láàmẹ́nubà. Àmọ́ lónìí àníjẹ́ kọ́rọ̀ wa náà gùn. Ìjẹ́ instrumental, bóyá piano tàbí kálùlù tàbí nǹkan orin, àti màpọ̀ orin, àwọn kan ní orin àràmù ni, ìbáàdá ìbáàmàdà, àbá náà sì rí inú àwọn àfáà tí wọ́n wí bẹ́ẹ̀. Àmọ́ màá ka àwọn àhàdíìsù kan fún wa. Alánà Muhammad gbọ́ orin, kódà ó gbọ́lù. Bí n bá ẹ̀rí pé ń jẹ́ òní tí mò ń wí, mo kàn ń sọ pé nínú Bukhari ni. Bẹ́ẹ̀ bá ń sọ fún ẹlòmíì pàdísù kan bẹ́ẹ̀ nínú Bukhari, kò ní gbàgbọ́ àfi tẹ́ ẹ bá sọ péèjì tẹ́ ẹ ń sọ nọ́mbà, torí àwọn náà èé kà á. Ẹnu táwọn àfa àwọn bá gé sínú tíra báyìí tí ó máa jẹ́ manhaj tí wọ́n fi prógráàmù wọn, tàbí tí ó máa jẹ́ ideology tí wọ́n fi dè wọ́n mẹ́lẹ̀ nìkan lẹ́ẹ̀mẹ́rí lọ́dọ̀ wọn. Ẹ wojọ́ tí mo sọ yìí pé Abubakar ti wà nílùú Medina kánẹ́bí Muhammad tó kú Maka. Ẹ wo bá ti sì yẹn ṣe jẹ́ dààmú fún wọn, ó sì ń bẹ́ẹ̀ nu Sahih Bukhari lọ́nà méjì. Wọ́n wá ń wá bí wọ́n ó ṣe yí lọ yí bọ̀, wọ́n ń dààmú lérí ẹ̀. Náà jẹ́ ká wá jọ ká díìsù yìí, gbogbo wa láti máa kí là ń pè lórin. A dẹ̀ jẹ́ kó yé wa pé gbogbo ọ̀rọ̀ tó bá dáa tí wọ́n bá fi kọrin, orin dáadáa ni ó máa jẹ́. Ọ̀rọ̀ tí ò bá dáa tí wọ́n bá sì fi kọrin náà, orin burúkú ni ó máa jẹ́. Jájọ wo àyá Al-Qur'ani tó sọ bẹ́ẹ̀. Tá a bá lọ sínú Suratu Ibrahim, Ọlọ́run abá ń sọ ń bẹ̀ pé alam tara kayfa daraba Allahu mathalan. Wọn náà wá súra ni orí ń bí Ọlọ́run ti sọ pé kalimatan tayyibatan ka shajaratin tayyibatin. Ó gbọ́, ìwọ náà wá. Ọlọ́run abá ń sọ fún wa ní Suratu Ibrahim, ó ní alam tara kayfa daraba Allahu mathalan kalimatan tayyibatan kashajaratin tayyibatin asluha thabitun wa far'uha fi samai. Ọ̀rọ̀ orí lọ́rọ̀ orí ó máa jẹ́, kódà kójọ́ orin ni wọ́n fi kọ́. Ó ti rí ẹ̀yin bẹ́ẹ̀ nu Suratu Ibrahim, ó bá ń bẹ̀. Ọlọ́run abá ń jó yẹ wáyé pé tí wọn náà bá ti wo pé kẹ́límà tá ń tọ́ yí, ó ti rí. Alhamdulilayi. Aya kele ló wà? Alhamdulilayi rabbil alamin. Aya 24 nínú Suratu Ibrahim. Ọlọ́run abá ń sọ fún wa ń bẹ̀ wípé alam tara kayfa, ṣé ìwọ ànábì, ṣé wọn náà rí kayfa daraba Allahu mathalan, bọ́lọ́wọ́n bá ṣe máa mú àpèjúwe wá. Yẹn ni pé Ọlọ́run bá mú àpèjúwe kan wá Pé kalimatan tayyibatan, ọ̀rọ̀ tó bá ti lè dá, tọ́rọ̀ bá dá nípínlẹ̀ ọ̀rọ̀, kashajaratin tayyibatin, ó dà gẹ́gẹ́ bí igi tó dáa ni, asluha thabitun, tó yẹ pé ìpínlẹ̀ igi ni thabitun, ó lé gbòǹdì, ó rí ìdíjòkó, wa far'uha fi sama'i, àwọn ẹ̀ka rẹ̀ báyìí wọ́n wá wà lókè, wọ́n yọ ẹ̀ka báyìí, torí pé tí ò bá rí ìdíjòkó ń bì kan kò ní lè jókòó kó lẹ́ka. Ó wá ní tútí ukulaha kulla hini, táwọn èèyàn ń rí àwọn èso rẹ̀ jẹ nígbàkúgbà. Ó tún wá tẹ̀síwájú, ó ní kalimatin khabithatin, ọ̀rọ̀ tí ò bá dáa tó jọ̀rọ̀ kọ̀rọ̀, kashajaratin khabitha, ó dà gẹ́gẹ́ bí àpèjúwe igi tí ò dáa náà ni, téèyàn bá já kò ní dùn. Ọ̀rọ̀ nù ni lọ́dọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ lọ̀rọ̀ ó máa jẹ́. Yálà àwọn fi kọrin, tó bá ti jáde pé ó dáa lọ́rọ̀, tí wọ́n bá fi kọrin dáadáa ni ó máa jẹ́. Kódà tí wọ́n bá tún wá fi ṣe nǹkan míì nínú ọ̀rọ̀ yẹn tí ò bá ti dá, ọ̀rọ̀ náà ni ó tún máa jẹ́, yóò máa jẹ́ ọ̀rọ̀ tí ò dá. Ọ̀rọ̀ tí ò dá là ń pè lórin tí ò dá. Ọ̀rọ̀ tó dá náà là ń pè lórin tó ṣe kíni, orin tó dá. Ló fi já sí pé ní wọ́n sì ń jọ ni lòun fi jẹ́ orin. Tí wọ́n bá sìn lórin, ọ̀rọ̀ ni yóò máa jẹ́. Tó bá wà wà lọ́rọ̀, yóò máa jẹ́ fàṣàhù tọ́lọ́ ní yaniha anil fàṣàyí wal munkar. Bẹ́ẹ̀ náà lọ́lọ́wọ́n bá kórìíra fàṣàhù mina shi'ri kama kari alfàṣàhà mina kalami. Bó ti kórìíra ọ̀rọ̀ tí ò dáa nínú ọ̀rọ̀ náà ló kórìíra ẹ̀ nínú orin, torí pé Ọlọ́run ló fún àwọn èèyàn nímọ̀ rẹ̀. Ló fi jásí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú Sahihul Bukhari, ó ní inna mina shi'ri la hikima, ó ní ń bẹ nínú orin kíkọ alihikima, ọgbọ́n, ń bẹ nínú orin kíkọ ìmọ̀, ń bẹ nínú orin kíkọ òye, ń bẹ nínú orin kíkọ ẹ̀kọ́. Ànábì ló sọ bẹ́ẹ̀. Tó bá lọ jásí pé gbogbo orin ni ò bá dáa ni, kò lè ṣeé ṣe kó wá máa sọ fún wa yìí pé inna mina shi'ri la hikima, ẹ̀kọ́ máa ń bẹ lára orin, ìmọ̀ máa ń bẹ lára ẹ̀. Ló fi jásí pé Ànábì wa Muhammad hina sami ar-rasul qawla sha'ir, ó gbọ́ orin akùnrin kan. Akùnrin yìí wọ́n ń pè ní Tọ́rfà. Orin tẹ́nìyẹn kọ fún Ànábì ni pé sátùbùdí lakal ayyamu ma kunta jahilan wayatika bil akhbari ma lam tusawwidi. Orin ló kọ fún Ànábì. Nígbà Ànábì gbọ́ orin ni, Ànábì ní hadha min kalami nubuwa, ọ̀rọ̀ tó tẹnu akùnrin jáde yìí, ọ̀rọ̀ àwọn ànábì Ọlọ́run ni. Nígbà tá ànábì gbọ́ orin yẹn pé sátúbùdí lakal ayyamu ma kunta jahila, kí ni túmọ̀ rẹ̀? Sátúbùdí lakal ayyam, sórí àwọn ọjọ́ ayé yóò padà fi hàn ọ́, ma kunta jahila, gbogbo ń tó fa ìmọ̀kan rẹ ṣe, gbogbo ń tó fàsìkò àìmọ̀kan ṣe, sátúbùdí lakal ayyamu, ọjọ́ ìgbà ayé yóò padà wá fi hàn ọ́ pé ọ̀ ṣe eré. Wàyàtí kabil akhbari, yóò padà wá bá ọ àwọn ìròyìn, àwọn ẹ̀rọ, ma lam tuzawwid, ma lam tuzawwid, nípa àwọn tí wọ́n pèsè dáadáa kalẹ̀ nínú ayé, ó padà wá gbọ́ròyìn wọn. Ṣé o mọ̀ pé tó o bá wò ó, ọ̀rọ̀ tẹ́niyẹn sọ yẹn ọ̀rọ̀ Ọlọ́run ni, àmọ́ orin ló fi kún. Nígbà ànábì gbọ́, ó ní hadha min kalami nubuwa, eléyìí lára ọ̀rọ̀ àwọn ànábì Ọlọ́run ni. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ yẹn èé ṣe wáyìí, orin lànábì gbọ́, orin níwájọ́ lójú pé ẹnìyẹn kọrin pé sàtúbùdí lakal ayyamu ma kunta jahilan yatika bil akhbari ma lam tuzawwid. Ó padà mọ ìròyìn ayé, ó padà jọ mọ yí ọ. Gbogbo ẹni tí ó bá pèsè dáadáa kalẹ̀ láyé, ó padà rí ìròyìn ẹ̀, ìròyìn ó padà dé bá òun náà padà wá, torí pé ìtàn ní gbogbo ayé ó gbàdà dà. Ó ṣeré, ó ṣeré. Nígbà ànábì gbọ́ orin nì, ànábì ní hadha min kalami an-nubuwwa. Ànábì ní ọ̀rọ̀ yìí lára ọ̀rọ̀ tí máa tẹnu àwọn ànábì Ọlọ́run ọba jáde ni.
Tó bá lọ wo tíra kan tí wọ́n ń pè ní Silahu Shi'r, wọ́n ń pè tíra kan bẹ́ẹ̀, Silahu Ash-Shi'r, irinṣẹ́ ogun, torí pé wọ́n lo orin náà fi ṣe jihad nínú Islam. Ló fi jásí pé nbì kan wọ́n bi Ànábì Muhammad léèrè, ìkan nínú àwọn sàhábà al-kiram tóun jẹ́ akùnrin, ó wá bi Ànábì léèrè pé madha tara fi shi'r, ó ní rẹ̀ Ànábì, kí ni tó orí sórí kíkọ? Ó gbọ́, ìkan nínú àwọn sàhábà Ànábì tó jákunrin ló bi Ànábì léèrè pé ah, ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run, madha tara fi shi'r, kí ni tó orí sórí? Ó gbọ́n tá Ànábì fi dá lóhùn ni. Ànábì ní alimuhuminu yujahidu bisayfihi wa lisanihi. Ní ìròpọ̀ gbọ́n tí mo ń sọ yìí, ìkan nínú àwọn sàhábà alikirami ló bi Ànábì léèrè bẹ́ẹ̀ pé kí ni tó orí sórí kíkọ? Níta Ànábì fi dá lóhùn ní pé ṣòro ẹni tó bá jẹ́ ni Ọlọ́run, yujahidu bilisanihi, ó gbọ́dọ̀ máa fi ẹnu rẹ̀ báyìí kó máa fi ṣe jihad. Yẹn pé orin lànàbì ń rì fáàsì ń bẹ̀. So yẹn fi hàn yí pé Ànábì Muhammad sallallahu ta'ala alayhi wa sallam, a ti rí nínú ẹ̀rí tá a mọ̀ yí pé Ànábì Muhammad sallam òun náà ń tẹ́tí sáwọn olórin, ó sì gbọ́ lákàtà wọn, tóun náà sì tẹ́tí sí wọn, tó fi di pé ìkànnì wọn ń bí léèrè nípa orin bá ní pé ìrẹ́ Ànábì, ló fi já sí pé ìkan nínú àwọn tá Ànábì gbọ́rọ̀ ẹ̀ nínú orin tá Ànábì gbọ́ lẹ́nu àwọn akùnrin náà ni orin tí tó já sí pé tó bá ní wà fi kulli shay'in, tá bá ní wà fi kulli shay'in lahu ayatun tadullu ala annahu al-wahidu. Ṣé o máa kórin ni? Àmọ́ wá sí ni pé wà fi kulli shay'in, ṣé ẹ rí gbogbo ohun tí ń bẹ láyé yìí o, lahu ayatun náà ló ní àmì kankan lára, tadullu ala annahu al-wahidu, tí ó máa tọ́ka pé ẹyọ kan lọ́lọ́run. Ẹ wo orin o, ṣe orin eléyìí lèèyàn fẹ́ pè ní haram, tàbóhun lèèyàn fẹ́ pè ní sọkúsọ? A sì rí orin ẹnìkan náà tí wọ́n ń pè ní Labidi tó kunrin ilé 100 fún Muhammad, tó yẹ pé tí wọ́n bá ti ń kunrin yẹn fún Ànábì, Ànábì ó máa sọ pé ih, ẹ kọ sí, mo fẹ́ gbọ́ sí, ih, ẹ kọ sí, mo fẹ́ gbọ́ sí, tí wọ́n fi wá kọ ilé 100 orin ní fún Ànábì. Lára orin ẹ̀ tó kọ náà ni pé ala ala kullu shay'in ma khala Allahu batilun wa kullu na'imin la mahalata za'ilun. Ẹ tẹ́tí ẹ gbọ́ o, kullu shay'in, gbogbo ntí ń bẹ láyé yìí o, ma khala Allahu batilun, títọ́ Ọlọ́run bá ti jáde kúrò lára ẹ̀, nǹkan yẹn ti di nǹkan kí nǹkan. Wa kullu na'imin, gbogbo ìdẹ̀ra tọ́lọ́run bá ṣe fún ẹ̀dá láyé yìí o, la mahalata za'ilun, kò sí tàbí ṣùgbọ́n ó gbọ́dọ̀ bọ́ mọ́ ẹ̀dá lọ́wọ́ ńjọ́ kan. Ẹ̀dá ò lè lu ọlá yẹn kọrin kése. Káàbù bunu Malik, lára àwọn akùnrin lójú ayé àná Muhammad, òun ló bi ànábì léèrè pé ya Rasulallah madha tara fi shi'ri, ó ní ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run, kí ni tó orí sórí kíkọ? Ẹ gbèsè tá ànábì fún ni. Ànábì ní al-mu'minu yujahidu bilisanihi wa sayfihi, mùmíní ó máa jà pẹ̀lú ahọ́n rẹ̀, torí pé níjọ́ tá ànábì dé Mẹdínà, àwọn akùnrin ló pọ̀ ńbẹ̀ tí wọ́n ń forí bú ànábì. Àwọn tí wọ́n wá jẹ́ akùnrin nínú mùsùlùmí ni wọ́n wá ń fi orí dá èsì padà fún wọn. Àwọn ń dá èsì padà. Kódà nínú ẹ̀ náà lànàbì fi ṣàdúrà fún Hasan bunu Thabit wípé tọ́ ìwọ ó wọ àlìjánnà pẹ̀lú orin. So ànábì Muhammadu sallallahu alayhi wa sallam, a wà ní pé tá a bá wá wò ó, àyà yìí ni ó ń jẹ́ ó yé wa pé gbogbo ọ̀rọ̀ tá a bá sọ láyé, yálà àwọn fi kunrin ni, yálà àwọn sọ lọ́rọ̀ ni, tọ́lọ́n fi ń sọ fún wa nínú àyà yẹn wípé kalimatin tayyibatin, pé daraba Allahu mathalan kalimatan, àpèjúwe ní lọ́dọ̀ Ọlọ́run pé kalimatan, ọ̀rọ̀ rẹ̀ tó bá ti lè jẹ́ ọ̀rọ̀ tó dáa, kashajaratin tayyibatin, yóò dà gẹ́gẹ́ bí igi tó dáa ni, tẹ̀só rẹ̀ dáa, ẹ rí i pé èso rẹ̀ ni ó so. Ọ̀rọ̀ tá a bá kunjọ, tá a bá fi kọrin tó bá da, orin rẹ̀ ni ó bí. Ó tún wá ní bẹ́ẹ̀ náà ni kalimatin khabitha, ọ̀rọ̀ tí ò bá ti dá, ó gbọ́, kashajaratin khabithatin, Ó dà gẹ́gẹ́ bí igi tí ò dáa ni bọ́lọ́n ti rí lọ́dọ̀ ara ẹ̀ nu. Na jẹ́ ká wá lọ sínú àdìsù àná Muhammad. Ìjẹ́ wọ́n lùlù létí ànábì tó gbọ́? A ti gbọ́ gbogbo alámà pé wọ́n kọrin létí ànábì. Ànábì sì gbọ́ orin láwọn nínú àwọn olórin tá ànábì gbọ́ orin wọn, tá ànábì gbọ́ orin wọn. Jẹ́ ń sáré dárúkọ wọn níwọ̀nba ká tó tẹ̀síwájú. Lára àwọn tá ànábì tẹ́tí tó gbọ́ orin wọn, istima'u nàbí ila shu'arahi, títẹ́tí tá ànábì tẹ́tí sáwọn olórin, wa ijazatihim, kódà tó tún náwó fún wọn. Ò gbọ́, tàbí ká sọ pé ìṣelẹ́tọ̀ fún wọn, ala shi'rihim. Tá a bá ṣáàrí ta lómi, aṣáàrí tẹ̀yí tó kọrin fún ànábì, agbọ́rí lọ́dọ̀ àfọwà Imran Ẹlẹ́ha. Tá a bá rántí ọ̀tá ń sọ yìí pé wọ́n ní wọ́n ti lérí pé tí wọ́n bá rí wọ́n fìyà jẹ. Ó wá dé, ó wá kùnrin fún ànábì. Sheikh Imran Ẹlẹ́ha gan wí pé ànábì sì bọ́ gọ́gọ́ wú ẹ̀yìn ẹ̀ báyìí, ó bọ́ fún ṣàwọn pé kí ló ṣe yẹn? Ànábì náà náwó pé èyí tí wọ́n sọ yìí dá lọ́rọ̀. So gbígbọ́ orin tá ànábì gbọ́ orin, wà ijazatihim ala shi'rihim, tó sì fara mọ́ orin wọn. Ẹni téèyàn kọrin fún tó fún yẹn ní nǹkan, ṣe mọ̀ pé ó fara mọ́ orin yẹn ni, kódà kó jádùá ló fún. Àsáni ọmọ Sábìtù kọrin fún, ó ṣàdúà fún, tó fi ń jásí pé ittafaqatil athar, àwọn orí patárí gbogbo wọn náà lẹ́nu wọn kò ala anna nabiyya sallallahu alayhi wa sallama kana yuhibbu sima'a ash-shi'ri. Wọn lànàbí fẹ́ràn láti máa gbọ́ orin ash-shi'r al-hasan, orin tó bá dáa. Ànábì fẹ́ràn láti máa gbọ́ orin tó bá dáa. Wayastaniduhu, mi rò pé o gbọ́. Wayastaiduhu, ànábì dẹ̀ máa ń fara mọ́ láti gbọ́. Yastaniduhu, ó máa ń fara mọ́. Wayuthibu alayhi, kódà á tún máa fún yẹn ní nǹkan lórí ẹ̀. Wàyàmdà ṣáìrà, á tún máa gbé orí yìn fún lórin tó kọrin tó dáa. Wakọ̀dì stama ila nàbìgà alìjáàdì, nígbà tá nàbì tẹ́tí sí orin ànábìgà alìjáàdì alẹ́dí wàfọ́dà àléhì mùsùlùmá, léyìí tó wá bá nàbì Muhammad láwọn tí wọ́n wọ́dẹ̀ tí wọ́n jẹ́ alùwúfdì tí wọ́n wá gba Islam. So wà á ń ṣàdà qasidatahu arrahiyya bayna yadayhi, ó dá orin níwájú ànábì Muhammad. Walamma wasala ila qawlihi minha, nígbà tó wá kọ orin yẹn débi pé balagina samaha sajadina wasanahuna wa inna lanarju fawqa dhalika madhahara. Tètè ò bá ṣáàdùn yẹn yóò mọ̀ pé kí ni mo kọ, orin mo kọ. Qala lahu nabiyyu, ìta nàbì sọ fún ni pé ah ila hayna al-madhhar ya haba layla, faqala ila aljanna. Anabi wa ń bi lórí yẹn léèrè yìí pé ila ayna al-madhhar, níbo ni mazhar tó ń sọ yẹn àbálẹ̀ ìlà? Ó ń sọ fún anabi ila aljanna, inú aljanna ni ìrẹ òjíṣẹ́ Ọlọ́run. Ó gbọ́n tá anabi ni hajjal insha Allah, ó ti yá pẹ̀lú ìfẹ́ Ọlọ́run. Ẹni yẹn kọrin fún anabi, anabi yìí faramọ́ anabi gà ni. Orin tó sì kọ ni pé balagina samaha sajadina wasanahuna wa inna lanarju fawqa dhalika almadhahara. Pé balagina samaha, balagina asamaha sajadina wasanahuna, pé balagana sama, ọ̀rọ̀ sánmàdé ti gbọ́ wa, sajadina àtẹríba fún, wasanahuna, àwa náà sì gbé ọ̀rọ̀ yẹn ga, wa inna lanarju fawqa dhalika, àwa náà wá ń retí tó tóbi ju bẹ́ẹ̀ lọ tó máa jẹ́ mọ́sára fún wa. Lànà ìfi bẹ̀rẹ̀ pé kí ni mọ́sára ló ń wá ní àlìjẹ́nnà ni àlọ́ ní ajal, ó ti rí bẹ́ẹ̀, ó ti yánu ni. Ànábì faramọ́ orin ànábì ga. Wàlámà ṣàdáwù kọlù, nígbà tó tún wá kọrin débi kan pé wàlá khayra fi hilimin idha lam yakun lahu biwadin biwadiri tahami biwadiri tahama sọfuhu an yukadara.
Biwadiri tuhuma sọfúhu an yukadara wàlá khayra fi jahalin idha lam yakun lahu halimun idha ma awrada al-amra asidara. Ó tún kọrin eléyìí náà, ẹ tún gbọ́n tá nàbì tún sọ fún. Qala Rasulullahi sallallahu alayhi wa sallam la yafudullahu fàkà, Ọlọ́run ọba ò ní gbọ́ ohùn lẹ́nu rẹ̀. Ẹ tún gbọ́ o, ó kọrin fún ànábì ni o pé wala khayra fi hilmin idha lam yakun lahu bawadiru tuhma safuhu an yukaddara wala khayru fi jahlin idha lam yakun lahu halimun idha ma awrada al-amru asdara. Ànábì ní la fada Allahu fàkà, Ọlọ́run ọba ò ní gbọ́ ohùn lẹ́nu rẹ̀. Àwọn tí wọ́n ní bẹ́yẹn bá gbọ́ orin yóò wọ̀ ná, ànábì sì ń gbọ́ orin lọ́dọ̀ àwọn olórin. Ṣé tó bá wá jẹ́ àràmù ni ànábì ó máa gbọ́? Àti ìlọ bí ìlú o, ànábì gbọ́lù o, ànábì gbọ́lù o, orin là ń wí yìí o. Bẹ́ẹ̀ náà lànà Muhammad, ìtumọ̀ rẹ̀ ni pé àdúrà tá ànábì ṣe fún yẹn ó mọ ànábì ga débi pé amara ànábì ga, ẹ̀mí ànábì ga gùn débi pé fọwọ́kọ̀míà ó dàgbà ju 100 lọ, eyín ẹyọ ọ̀kan báyìí yóò yọ jáde kúrò lẹ́nu rẹ̀. Torí pé tí wọ́n pè láfúdọ̀ fúkà ni pé eyín rẹ̀ yìí kò ní yọ tó fi jáde láyé, ohun ò sì ní tán lẹ́nu ẹ̀. Nábì gàlẹ́ lọ́gọ́rùn-ún, wọ́n lé eyín kan nu ẹnu rẹ̀ báyìí kò wọ̀ tó fi jáde láyé. Wàstámà ilà Káàbì búnú Zuhair, ànábì tẹ́tí sí orí Káàbì búnú Zuhair nínú lámìyà rẹ̀ min awwaliya ila akhiriya, níbi ó ti bẹ̀rẹ̀ débi tó parí sí àná Muhammad yẹn. Nígbà ànábì sì gbọ́ wàkọ́lá àléhi bùrùdátàwù, ànábì bọ́ gọ́gọ́ ogún ẹ̀ báyìí, aṣọ tá ànábì wọ̀ lórí aṣọ ànábì bọ́, ó sì gbé fún, ó wọ̀ ọ́ sí lọ́rùn. Níbi tó kọrin dé ńjọ́ náà tá ànábì fi tó fi ná lówó, ẹni náà yàn láṣọ kí ló náà yàn? Torí ẹlòmíì ní sí èébú ní ọmọ bú. À ń sọ̀rọ̀, à ń mẹ́rin ọ̀rọ̀ wa, à ń mẹ́rin Kùránì wa, à máa mú tàdísù wa. Èmi ò mọ̀ sọ pé this man is saying rubbish. Ṣáàlù Kùránì ní rubbish àbọ̀rọ̀ ànábì? Ẹ wo bí tí làákàyàwó èèyàn dojúkọ látara wípé ọ̀rọ̀ wa ò papọ̀ mọ́ tàwọn àáfàá yín, ìrírí àwọn àáfàá yín nu tiwa náà rèé. Ìwọ ni kó wá gbé méjèèjì sẹ́gbẹ̀ẹ́ ara wọn pé ta ni ń sọ ọ́, ta ni tiẹ̀ rí bẹ́ẹ̀, ta ni ò rí bẹ́ẹ̀. Tó bá wùn ẹ́ gba tọ̀dọ̀ wa nì, tó bá wùn ẹ́ gba tọ̀dọ̀ àwọn àáfàá rẹ, kò sí wàhálà nù rẹ̀, kò lè mú ebú. Al-Mubarak is a great liar. Ṣé lórí Kùránì tí mò ń kọ́ ti àbọ̀rọ̀ ànábì tí mò ń sọ̀rọ̀ ẹ̀rí èyí tí mò ń sọ, ìwọ náà wádìí ń pa rẹ̀ bóyá orí bí àbí bẹ́ẹ̀ kọ́. Naam, ibi tó kọrin dé fún ànábì ńjọ́ náà ní wípé anna rasula lasayfun yustadahu bihi muhannidun min suyufillahi maslulun muhannidun min suyufillahi maslulun malan adaka alladhi ataka nafilatal qur'ani fiya mawa'idhun wa tafsilun. Ya Rasulallah, kò sẹ́ni tó lè gbọ́n bí ànábì, kò sẹ́ni tó lè da ẹ̀sìn ànábì rú lẹ́yìn àná Muhammad, ó yọrọ ẹ̀ lẹ́nu ni. Àfáà yìí kọrin fún ànábì, ànábì náà lówó, ó bọ́ gọ́gọ́ wú lọ́rùn rẹ̀ báyìí, ó sì gbé e sí lọ́rùn. Pé anna rasul, pé òjíṣẹ́ Ọlọ́run ọba yìí o, la sayfun, ìmọ̀ sayfun, irinṣẹ́ ìjà kan ni, yustadahu bihi, táwọn èèyàn fi ń ní ìmọ́lẹ̀ tí wọ́n na mọ̀ tàn mọ́lẹ̀ lára ẹ̀. Ànídùn min suyufillah, tó yẹ pé pípọ́n pípọ́n nǹkan ìjà yẹn ò látọ̀dọ̀ Ọlọ́run ni, masilulun ló ti pọ́n wá, ló ti mú bérebére. Ó wá ní mahalan, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run, hadaka Allahu alladhi àtọ́ka nàfìlà, sórí Ọlọ́run tó fún ẹ ní nàfìlà tó mẹ́ẹ̀ ṣe, òun ló fi ọ̀nà mọ́ ọ́. Náfìlà talukur'an, ó fún ẹ náfìlà, ó tún fún ẹ ní alukur'an fíyà mẹ́wàá ìdùn kó tún máa jẹ́ wáàsí wàtàfùsílù kó máa jẹ́ ìfọ́síwẹ́wẹ́ àlàyé. Nígbà ànábì tó kọrin débẹ̀, ànábì bọ́ gọ́gọ́ wú lọ́rùn báyìí, ó sì bọ́ sí lọ́rùn. Léyìí tó ń fi hàn pé bólórin bá kọrin tó dáa fún yàn, Ìsìláàmù gbà kéèyàn ṣe kíni, kéèyàn náwó fún. Kì í kàn ọ̀rọ̀ Pasuma kọ́ ló kan àwa. Àní Ìsìláàmù ò ṣe orin léèwọ̀. Èyí tí ò bá dáa nínú ọ̀rọ̀ tíyàn bá fi kọrin, èèwọ̀ ni nínú ọ̀rọ̀, èèwọ̀ náà ni nínú orin. Kí wàá là á sọ ogun ẹ̀dẹ̀ wọ̀ fún? Ṣáwa lọ Ọlọ́run ni àbáwá là nẹ́bì?
Ìyẹn lọ bẹ́ẹ̀. Àti pé ànábì ń gbọ́, ṣe ti rí sí pé ànábì náà máa gbọ́ orin, àtúmọ̀ ná ẹni tó bá kọrin tó bá wú ànábì lórí, ànábì àtún náwó fún àsìrá kọ́lẹ̀ rẹ̀. Eléyìí ń ṣe pé bóyá tí èèyàn ń wí nǹkan kan àbí nǹkan míì, kọ́lọ̀ ń kó ṣàánú fún wa. Jẹ́ kí n tún fi yẹn lẹ̀ bẹ́ẹ̀ ká tẹ̀síwájú, ká wá lọ sínú àdìsù àná Muhammad sallallahu alayhi wa sallam. Ó rí i pé Amiru bunu Saad, mo wá fẹ́ sọ̀rọ̀ ìlú kálùlù instrumental is Islamic, ó wá Islamic. Ẹ̀rí tí ń bá mú wá ni kó o wò. Ṣòro ẹ̀rí táwọn àfa mú wá yẹn kò fẹsẹ̀ rinlẹ̀, màá dẹ̀ kó tiẹ̀, wallahi kò fẹsẹ̀ rinlẹ̀ látọ̀dọ̀ ànẹ́bì, wọ́n parọ́ má ànẹ́bì ni. Wá gbọ́ àdìsí Amiru bunu Saad, ó ní dakhaltu ala Qarda bunu Saad, ó ní mo wọlé tọ̀ Qarda ọmọ Saad wa Abi Mas'ud al-Ansari, àti bàbá Mas'ud tó jẹ́ ọmọ Medina, fi ursihi, nígbà tí ń ṣègbéyàwó. Mọ̀ gbọ́ o, nígbà tí ń ṣe kíni o, tí ń ṣègbéyàwó. Ó ní fàyídà jiwarun yugnin, làwọn ọ̀dọ́bìnrin, jiwarun, àwọn ọ̀dọ́bìnrin, yugnin náà ni wọ́n ń kọrin. Ṣàpẹ́lẹ̀ àwọn sọ pé obìnrin ò gbọ́dọ̀ kọrin ni, àmọ́ lójú ayé ànábì àwọn obìnrin ló ń sábà kọrin tànábì sì ń gbọ́. Kódà àwọn obìnrin gan ni wọ́n tún jẹ́ alùlù. Ó ní fàyídà jiwarun yugnin, àwọn ọ̀dọ́bìnrin wọ́n á tún máa pè wọ́n ní ẹrúbìnrin, yugnin, àwọn ni wọ́n ń dárin. Fakultu ya sahibai rasulillahi sallallahu alayhi wa sallam, nínú ìjókòó ìgbéyàwó tí wọ́n ti ń kọrin yẹn, àwọn sàábà ànábì méjì ń bẹ ń jókòó yẹn. Fakultu, àfáà tó wọlé yìí tó lóun wọlé yẹn, ó wọlé tọ̀ Qarda ọmọ Saad àti Àbí Mas'ud al-Ansari. Òun wá ń sọ fáwọn méjèèjì pé ya sahibi rasulillah, ẹ̀yin méjèèjì tẹ́ ẹ jọ́ olùsúnmọ́jíṣẹ́ Ọlọ́run, yufalu hadha indakum, làwọn èèyàn wá ń dọ́rù eléyìí wò ń wájú yín. Ẹ wá gbọ́ ń táwọn sàábà ànábì méjèèjì nì tí wọ́n fi wá fèsì farakùnrin tó sọ̀rọ̀ yìí. Kọ́ọ̀lẹ́ làwọn bá sọ pé ijlis inshita fastami' ma'ana wa inshita fadhhab. Wọ́n ní ijlis, tó bá mọ̀ pé o fẹ́ jòkó, jòkó tiwa kí wọ́n náà bá wa gbọ́ orin. O gbọ́. Wọ́n ní ijlis inshita fastami' ma'ana, jókòó tó bá fẹ́ jókòó kó o gbọ́ orin pẹ̀lú wa, wa inshita fadhhab, tó bá sì mọ̀ pé kò tẹ́ ẹ lọ́rùn máa lọ. Wọ́n ní nítorí kí ni? Fa innahu qad rukhisa lana fil lahwi indal urus, torí pé wọ́n ti ṣàmójú kúrò fún wa pé a lè kọrin, a lè lùlù, a lè ṣeré indal urus, nígbà tá a bá ń ṣègbéyàwó. Rawahul Hakim wa sahahu, àfàwà Hakim ló gbà wá, wọ́n sì lọ́rọ̀ yẹn ọ̀rọ̀ tó lálàáfíà ni. Ló yẹ pé nínú àdìsí mi níta abala kasúnà Tirmidhi, wọ́n jó yé wa bẹ̀ yìí pé àìlínú nìkaha, ẹ polongo ìgbéyàwó tẹ́ ẹ bá fẹ́ ṣe. Àìlínú nìkaha wàdìríbù àléhà dùfúfù, ẹ lùlù sí ìlú tẹ́ lára mu, wàjàlúwà fil masajid, kódà ẹ ṣe nínú mọ́ṣáláṣí. Nínú àdìsù kan ó ní wàlàó kánà fil masajid, kódà tó bá jẹ́ nínú mọ́ṣáláṣí lẹ ti fẹ́ ṣe, ẹ lùlù mbẹ̀. Ìyẹn fi hàn pé níbi ìyẹn làwọn àfáà kan fi sọ yìí pé ibi ìgbéyàwó nìkan ni wọ́n yànda fún wa, bó tiẹ̀ já sí pé kèé ṣègbéyàwó nìkan, gbogbo nǹkan tó bá ti lè jẹ́ nǹkan ìdùnnú, ìtọ́lọ́hun ò fẹ́ ní ká má yàyọ̀ pọ̀rọ́, ká sì má kọjá àlà, ká má fìyà pa Ọlọ́run kún. Àdìsù kan nìyẹn tó wà táwọn afáà máa ń sábà kó tiẹ̀ pé ànábì ní àìlẹ́nu níkà, ẹ polówó ìgbéyàwó, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀, wàdìríbu àléhà dùfúf, ẹ lùlù sí, waja'aluha fil masajid, ẹ ṣe nu mọ́ṣáláṣí, kódà tí ó bá jẹ́ mọ́ṣáláṣí náà ẹ lùlù mbẹ́. Àdìsù ànábì ni o, wọ́n sì gbà kó lálàáfíà o. Àwọn náà ni wọ́n tún sọ lẹ́nu wípé àràmù ni instrumental. Jẹ́ àtẹ̀síwájú. Ani Rabai bintu Mu'awwidh, látẹnu Rabi ọmọ Mu'awwidh, obìnrin ni. Ó ní jáà nàbí sallallahu alayhi wa sallam, ó lànà Muhammad dé níjọ́ tó ń ṣèyàwó, Ó ní yadkhulu hina buniya alayya. Ó ní níjọ́ tí wọ́n ń sìn mí lọlé ọkọ, ànábì wọlé tọ̀ mí njọ́ náà. Fajalasa ala firashi kama jilisika minni. Ó jókòó lórí ìtẹ́ tí mo jókòó sí yìí, bí wọn náà ti jókòó tì mí tá à ń wora wa yìí. Ó ní faja'alat Juwairiyatun. Máa gbọ́ o, ó lọ́jọ́ tá à ń sọ yìí, ja'alat Juwairiyat, làwọn ẹrúbìnrin jọ náà, àwọn ọmọbìnrin lànà tó jẹ́ pé àwa la ni wọ́n, tá a jọ ń gbé ládùúgbò tọ́jọ́ máa dọ́ wa. Yẹdiribna dùfà, wọ́n ń lùlù níbi tá nàbí jókòó sí. Àwọn tí wọ́n ní instrumental is haram, pé bá lù létí èèyàn yóò wọ̀ ná. Instrumental wọ́n dúrọ́ọ̀mù ẹ̀ létí ànábì fi Sahihil Bukhari. Ẹ lọ wo volume 9 page 202. Tẹ́ ẹ bá wá bá ń bẹ̀ ní kẹ́ wá ní Al-Mubarak ń parọ́. Sahihul Bukhari ṣàpé wádìríbù àléhà dùfúfù, ẹ lu ìlú sí, ẹ gbá gìtá, kẹ́ ẹ gbá piano níbi ìyàwó Islam ò takò. Àdìsù eléyìí nísìn, ó ní ànábì wà ń bẹ̀, ó sì jókòó àláfìráṣí lórí ibi tí wọ́n prefer fún ìyàwó tó jókòó, tí wọ́n ti ṣe ìyàwó fún. Kàmájìlísì kàmínní, bí wọn náà ti jókòó tá a súnmọ́ra yìí lànàbì jókòó ńjọ́ náà. Faja'alat Juwairiyatun yadribna dufa. Àwọn ọmọbìnrin jọ náà wọ́n ń lu ìlù, wọ́n ń ṣe kí ni? Wọ́n ń lu ìlù ní bùjókòó ànábì. Sahihul Bukhari volume 9 page 202. Kò sí ń tẹ̀lé sọ láyé, wọ́n ti mú padlock sí làákàyè ẹlòmíì, yóò máa ẹ máa wíru, ẹ máa wíru ni. An Aisha radiyallahu ta'ala anha, ó ní anna asafati maratun ila rajulin min al-ansar. Ó ní wọ́n ń sin ọmọ obìnrin kan, òun fẹ́ sin ọmọ obìnrin kan lọlé ọkọ nínú àwọn ará Medina. Wọ́n lá nàbí wá rí i pé gbogbo ẹ̀ wá tutù. Ànábì wá ní ya Aisha, ìrẹ́ Aisha, ma kana ma'akumul lahu, ṣé kò sí lù ni? Ṣé kò sí tẹ́ ẹ lè fi ṣeré, tẹ́ ẹ lè fi dárin? Ó ní fa innal ansara yu'jibuhumul lahwa, torí pé àwọn ará Medina inú wọn máa dùn tí wọ́n bá rí lù. Sahihul Bukhari volume 9 page 225. Ṣebí wọ́n sọ fún wa pé àsọ́hùlù kútùbì ni. Ẹni nǹkan yẹn ń bẹ táwa lẹni tí ń parọ́ lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Aláàtì yá àpòrin tí ò dá Ọlọ́run ò fẹ́, ìwíkúwìí Ọlọ́run ò fẹ́, kódà nínú ọ̀rọ̀. Sahihul Bukhari volume 9 page 225. Ànábì ní kán wá ìlú, torí pé àwọn ará Mẹdínà inú wọn máa dùn tí wọ́n bá rí lù. Níjọ́ tá a tún sọ yìí, ànábì ló tún dá orin tí wọ́n kọ. Ẹnjìníà ò gbọ́, ànábì ló tún dárin fún wọn pé orin báyìí lẹ́ẹ̀ máa kọ. Ẹ bá mi yòǹbó àná Muhammad sallallahu alayhi wa sallam. Jẹ́ n sáré lọ bí orin tá ànábì kọ ní Bukhari kí wọ́n fi sin ọmọ ẹnì lọ́lé ọkọ, tá ànábì ní kán lọ́ọ́ kó lù wá. Àdíìsù yẹn náà ni ṣàpé ọ̀rọ̀ ìlú là ń sọ yìí tá a sì ń rí ẹ̀rí mú wá. Naam, jẹ́ kí n sáré mú àdíìsù yẹn wá tá ànábì ti kọrin. Jẹ́ kí màá bá dá orin yẹn, má jẹ́ kí n tí ì débẹ̀, jẹ́ kí n ìrora máa bá, jẹ́ kí n máa kọ orin tá ànábì kọ fún wọn jọ náà tí wọ́n lùlù sí, wọ́n lu àlùjọ sí, àbí tí wọ́n bá lùlù torí kí ni wọ́n ṣe lù, ṣèbí káwọn èèyàn lè jó náà ni. Èmi tèmi sì ń sọ̀rọ̀ yìí, ń wòye ṣe fáǹsì orin. Ẹ lọ bí àwọn tí wọ́n súnmọ́ mi, kódà mi ò ní kẹ́sẹ̀ tí orin ẹyọ kan lé. Àbí ẹnjìníà ló ṣe àjókòó yìí. Tó bá yàtọ̀ sí pé nínú mọ́tò kí n tan rédíò, ẹ lè rí kẹ́sẹ̀tì orin ẹyọ kan nínú ilé mi kan wá ní mò ń gbọ́. Àmọ́ kí làbòsí tí mo fẹ́ máa ṣe tí nǹkan yẹn bá jẹ́ àlàálí.
Bí mo ti sọ fún yín pé wọn èé jó ewé, wọn èé jó oògùn, àmọ́ ẹ má pè é ní haramu ìtọ́lọ̀ ń bá pè é ní halali. Standi tèmi nu, torí Ọlọ́run ó padà bí mi léèrè èé ṣe tí wọ́n fi ń ṣàbòsí. Ṣebí ńjọ́ tí mo kọ́kọ́ sọ̀rọ̀ ẹbu kò ṣẹ́bù, àfáàfọ́ Ọlọ́run ṣọ́ Ọlọ́run bá mi ṣàlékún dáadáa fún un, ló kọ́kọ́ bọ́ tàǹjọ́ kejì ló kàn dẹ́mu mi. Ṣèbẹ́bu náà làfáàfọ́ Ọlọ́run ṣọ́ wa ń polówó lé nìyí. Ẹ lọ rántí jọ náà jọ mo sọ̀rọ̀ ló kọ́kọ́ bọ́ ta wípé Al-Mubaraku agbẹnusọ àwọn bídíà, pé kí ló dé tí wàhálà rẹ̀ pọ̀, ṣèbóhùn èé ṣe ó ṣe wá ń bá wọn polówó ẹ̀ tó ń fún wọn lọ́rọ̀ tí ó máa gbé wọn lónìí. Ta ló ta ẹbu jù lórí social media? Lẹ́yìn yẹn làfáà ẹ̀ṣẹ̀ wa ń bọ́ sínú igbó ló ń wá ewé bombomu ìwúlò kinní kan. Kí irú súnà wo là ń fàbò sí í ṣe? Èmi èé ṣe wọn èé dàlejò lóhùn, mi ò rí yẹn wá mi wá, kì í ṣe ìlànà mi. Ìlànà kakọ́ mọ́ ń kéwú, ká sì ká tírà, ká ṣe dáwà nílànà mi. Sòtẹ́ bá wá ń wá ọ̀nà pẹ́ máa wá ohun mi gbàálẹ̀ àbẹ́ẹ̀dẹ́ nìkan sí mi, ẹ̀kan ń tanra yín ni. Àwọn èèyàn ti ṣe yẹn sẹ́yìn sẹ́yìn sẹ́yìn, lẹ́rìí ṣe pa mí. Ẹrú ọlọ́nkan tó ní we have your secret conversation, we have your secret, èmi secret conversation, astagfirullah. Àwọn àgbàlagbà lẹ́rù òbodò, ẹni tí ó wodò lẹ́rù ń bà. Àwọn àgbàlagbà lẹ́ni bá jẹ gbì ní òkú gbì, torí ọkẹ́ ò ní balẹ̀. Gbogbo orú àwọn èyí wọn ò jẹ èmi. Àwọn àsìkò yẹn ti kọjá, ọlọ́mọdé àrídàmú, torí mi ò ní bá yàn ṣàbòsí, wọn àfi kọ́ wa ń lu wa. Naam, àdìsù kan nìyẹn pé ànábì gbọ́ orin wọn lùlù, ànábì tún ní kí wọ́n lọ wá nǹkan lù wá, ó sì dárin fún wọn. Orin tá ànábì sì dáńjọ́ náà ni pé àtàyínákùn àtàyínákùn fàáyánà nuha ayíkùn. Sori pé baba ńlá àlùjọ ni tó bá lùlù sí. Ẹnjìníà, baba ńlá àlùjọ ni tí wọ́n bá lùlù sí orin tí mo kọ yìí pé àtàyínákùn àtàyínákùn fàáyánà nuha ayíkùn wàlàólà zahabul ahmar mahulati biwa adikum. Tọ́wọ́ àwọn olórin bàbá bàbá ńlá àlùjọ ni wọ́n gbà sí. Ànábì sì ní kí wọ́n lọ kó ìlù wá, ó wá kùnrin yẹn fún wọn pé àtẹ̀yìnákùn àtẹ̀yìnákùn fàáyà ọ̀nà nuha ayíkùn, pé orin tẹ́ ẹ̀ máa kọ́ lọ nìyẹn, ó yẹ ẹ máa lùlù sí ìṣó. Àti rádìsù kan tó ní yẹdìrìbìnà dùfà, wọ́n ń lùlù níbi tá ànábì jókòó, ànábì ó sì sọ̀rọ̀ pé kò dáa. Àríyìn nínú Bukhari, mo ti rí àdìsù méjì, mo ti rí kan mú wá, àdìs volume 9 202, mo sì tún mú mi náà wá nínú volume 9 kan yẹn náà, tẹ́ ẹ bá lọ ka 225. Náà tó wá gbọ́ eléyìí pé wọ́n lùlù fún Muhammad tá ànábì faramẹ́lù, yàtọ̀ sí pé wọ́n ń kunrin fún. Wọ́n ní wa anna mura'atan atati rasulallahi sallallahu alayhi wa sallam, arábìnrin kan wá bá òjíṣẹ́ Ọlọ́run, faqalat ya rasulallah, ló bá ní à ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run, inni nadhartu an adriba dufa bayna yadayka in raja'ta min safarika saliman. Ó lóun ṣèlérí fọlọ́run pé tá nẹ́bí bá lọ ojú ogun tó bá dé, òun ó lùlù fún ànẹ́bí níwájú ànẹ́bí, òun ó lùlù. Obìnrin yẹn wá bá ànẹ́bí bẹ́ẹ̀ ńgbà ànẹ́bí darí ogun yẹn dé tí wọ́n ṣẹ́gun yẹn, ó wá ní inni nazartu, mo ti dá májẹ̀mú fọlọ́hun, an adriba dufa bayna yadayk in raja'ta saliman, pé màá lùlù níwájú rẹ tó o bá dé láyọ̀ àtàláfíà. Ẹ gbọ́n tá ànábì sọ ni, ànábì ni ufi bi nudhrika, ó yá mú májẹ̀mú rẹ ṣẹ, mú lè rí ẹ ṣẹ. Ó dẹ̀ lùlù níwájú ànábì. Hadha hadithun sahih, hadisu tó lálàáfíà ni. Tirimidi ló gbà wá nínú Jamiu Tirimidi, kìí ṣe pé bóyá ń tà ń hun. Ibùnú Hibbani náà gbà wá nínú sọ̀yíhù tiwọn nínú riwaya Barida radiyallahu anhu. Àwọn lánàá nàbì sàlám lamma rajaha, nígbà tá nàbì dé Min ba'di maghazihi, nínú ogun kan nínú àwọn ogun tó jà, wọ́n ní ja'athu jariyatun sauda, lọ́mọbìnrin dúdú kan wá bá ó gbọ́, jariyatun sauda, ọ̀dọ́bìnrin kan, ẹrúbìnrin kan ló wá bá nẹ́bì. Ó ní ya Rasulallah, ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run, inni nazartu in raddaka Allahu saliman an adriba bayna yadayka biduffi wa ataganna. Bámi Yorùbá náà Muhammad. Anabi yìí ṣalábòsí bíi tiwa. Arábìnrin yìí wá bá nẹ́bì, ó ní ya Rasulallah, kí wà nẹ́bì tó lo ogun, inni nazartu, mo ti dá májẹ̀mú fọlọ́n pé in raddaka Allahu saliman, pé tọ́lọ́n bá dẹ́ ẹ padà wá láyọ̀ àtàláfíà, an adriba bayna yadayka bidufin wa ataganna, pé màá lùlù wájú rẹ, màá sì tún kọrin láti fi dunnú pé Ọlọ́run ò ṣe o, mo fẹ́ mú lérí mi ṣẹ. Faqala laha, anabi dẹ̀ dá lóhùn wípé in kunti nazarti fa awfi bi nudhurika, tó bá jásí pé o ti dá májẹ̀mú fọlọ́run, ó yá mú lérí rẹ ṣẹ. Ó sì lùlù, ó kọrin níwájú ànábì. Hadha lafsu Tirmidhi, gbólóhùn Tirmidhi lélẹ́yìí. Wa qala hadithun hasanun astafula, wa qala hadithun sahih. Wọ́n sì sọ fún wa pé àdísù tó lálàáfíà ni èyí táwọn ń mú wá tán ń sọ pé Tirmidhi sọ àdísì tẹ́ mọ̀ pé kò lórí kò nídìí. Wọ́n ní alfaslu ma bayna alhalali wal harami, pé ìyàtọ̀ láàrin àlàálí àti haramu òun náà ni asọ́tú wàdúfù, òun náà ni ohun àti orin. Ẹ gbọ́rọ̀ àdísù yẹn àsánàwú ni o, eléyìí sọ yìí ni o. Àmọ́ ibi tá a ti ṣe àdísù lẹ́ẹ̀kan náà kọ́ rèé, ìyẹn ò dọ̀tún la tá a wàá ṣàlàyé lórí àwọn àdísù tí wọ́n mú wá pé kò fẹsẹ̀ rinlẹ̀ dọ́dọ̀ ọ̀gá kọ́lọ̀ ń bá wa kí àná Muhammad. Wal khulasa, ní ṣókí ọ̀rọ̀ tá a fẹ́ pe àwọn àwa mùsùlùmí ṣàkíyèsí, ọ̀rọ̀ wa lè mọ́ tà létí yín lónìí torí pé àwọn àáfàá yẹn tóbi jù wá lọ. Ọlọ́run èyí sì wo personality fi gbọ́rọ̀. Ọlọ́run èyí wo personality. Tó bá yẹ pé personality ni, yóò wá àwọn tí wọ́n tóbi jà nábì lọ ni ó ránṣẹ́. Òun ló wájú ya pé Allahu ya'lamu haythu yaj'alu risalatahu. Ọlọ́run fúnra ẹ̀ ló mọ ibi tí máa fi ṣẹ́ sí, kì í wo ìran, kì í sì wòlú. Ọlọ́run bá mi ṣàlékún dáadáa fáwọn Ìlọrin. Nínú ẹni tó fálù kéèyàn mọ̀ nǹkan láyé bí Ìlọrin ò sí, kò sí ní tó ní tí Ìlọrin ò ní fálù ẹ̀. Kódà yóò tún máa wù lọ́rin bíi kó jẹ́ páwọn làwọn ní nǹkan yẹn níbi tí wọ́n fẹ́ràn nǹkan dáadáa dé láyé. Ṣé ní gbogbo àwọn tó kù lóòótọ́ Ìlọrin lè níbi tí wọ́n kù sí tiwọn o, ṣọ́ra wa tó kù, la ilaha illallah, a ní rí nǹkan gidi ká fẹ́ recognize yẹ. Pàápàá àwọn tí wọ́n lọ kéwú ní Saudi, 95% wọn, torí pé wọ́n ti tilẹ̀kùn mọ́ làákàyè wọn. Ideology and dogmatism nìkan ló wà nínú ìrònú wọn. Ẹ wo ń tà ń kà jáde yìí, ẹ wo ń tà ń kà jáde yìí. Náà ó kù ṣẹ́jú díẹ̀. Kò láàsọ̀ àsọkúnná ọ̀rọ̀ tàbí ká ní ṣókí ọ̀rọ̀ tá a lè fi gbọ́ ọ̀rọ̀ yìí náà ni pé anna nusus allati istadalla biha alqahiluna bit-tahrim, gbogbo àwọn tí wọ́n ń pe orin kíkọ léèwọ̀, tí wọ́n ń pe kálùlù léèwọ̀, káta piano léèwọ̀, ọ̀rọ̀ wọn bí tá a lè gbé gbà ni pé imma sahihun gairu sarihin, nínú ká sọ pé wọ́n ń sọ̀rọ̀ gidi àmọ́ àárí ọ̀rọ̀ ọ̀hún pé ọ̀rọ̀ náà dà, aw sarihun gairu sahihin, tàbí ká sọ pé ọ̀rọ̀ tá à ń sọ ọ̀rọ̀ wọn náà là ń gbọ́ yìí àmọ́ ọ̀rọ̀ yẹn ò nítumọ̀, kò lálàáfíà. Torí pé kí ni walam yaslim hadithun wahidun marfu, gbogbo àdìsí tí wọ́n fi máa kọ̀ndẹ́mù orin pátá ẹ lè rí ẹyọ kan tó wà marfuhun ila nàbì tá a lè rọ̀ fá àdọ́dọ̀ ànábì pa ànábì ló sọ, tí ó fi wá jásí pé yuslihu dalilan lit-tahrimi, tó fi wá tọ̀tún káwá máa lò pé èèwọ̀ ní ká kọrin. Wa kullu ahadithihim da'afaha jama'atun mina dhahiriyya, gbogbo àwọn ahadisu tí wọ́n mú wá láti ráwọn àfa tí wọ́n jẹ́ dhahiriyya, àwọn mẹ̀lìkíyà, àwọn ànábìlà, àwọn ṣàfùíyà ni wọ́n ti dọ̀áfà rẹ̀.
O gbọ́ wọ́n dọ̀ afa rẹ̀ kí n kàn mẹ́nu bà níwọ̀n inú ẹ̀. Já lọ sínú Alukur'an nínú Suratu Na'al aya 116. Àti sọ nǹkan dèèwọ̀ kò sí lọ́wọ́ ọmọ ènìyàn, ọwọ́ Ọlọ́run nìkan ló wà. Ló fi jásí pé àwọn ẹni Ọlọ́run àná, àwọn sálàfù sọ̀lẹ̀, wọn èyí sáré sọ pé haram. Àwọn tí wọ́n sọ pé Ibnu Masudi sọ pé aliginawu ni, Ibnu Masudi ò sọ pé haram o. Ẹ lọ́ wò wọ́n o, àwọn sálàfù sọ́ọ̀lẹ̀ wọn à ní sọ pé haram o. Àwọn àfa àgbàlódé ni ó máa sọ pé haram. Wá wo àyà yìí nu Suratu Nahl, Quran 16 àyà 116. Ọlọ́ni wala taqulu lima tasifu alsinatukumul kadhiba hadha halalun wa hadha haramun litaftaru ala Allahil kadhiba innal ladhina yaftaruna ala Allahil kadhiba la yuflihun. Ọlọ́ni wala taqulu, ẹ má máa sọ, lima tasifu alsinatukumul kadhiba, in tó jásí pé ẹnu yín ló wí, àwọn ẹ̀yin ló gbé e jáde, àmọ́ ni ẹ má máa wí in táwọn yín ń wí pé hadha halalun, tẹ́wàá máa sọ pé èyí halali ni, wa hadha haramun, tẹ́ máa sọ pé èyí èèwọ̀ ni. Ọlọ́ni wala taqulu, ẹ má sọ bẹ́ẹ̀, lima tasifu alsinatukum, in tó jásí pé ahọ́n tiyín ló ń sọ alikẹ́dìbà, àmọ́ lọ́dọ̀ Ọlọ́run kò rí bẹ́ẹ̀, lọ́dọ̀ ànábì kò rí bẹ́ẹ̀. Àwọn tiyín lẹ́yìn fi ń sọ pé hadha halalun wa hadha haramun, lẹ́ ń sọ pé eléyìí haramu, lẹ́ ń sọ pé èyí halali. Alukurani nítorí kíni? Litaftaru ala Allahi alikẹ́dìbà, nítorí pé ẹ fẹ́ parọ́ mọ́ Ọlọ́run, ẹ fẹ́ máa forúkọ Ọlọ́run parọ́ láti sọ pé nǹkan yẹn ò rí bẹ́ẹ̀. Ìyẹn pọ̀ lọ́dọ̀ àwọn àfa wa. Ọlọ́run wa ní innal ladhina yaftaruna ala Allahi al-kadhiba, ẹnikẹ́ni àwọn tí wọ́n máa dáadáa parọ́ mọ́ Ọlọ́run, ìtọ́lọ́run ò wí tí wọ́n ń wí, la yuflihuna, wọn ní jèrè. Ẹni tí ń bá ń sọ pé kíní kan haram ni tí èé ṣe haram lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ní kò ní jèrè. Ẹni tí ń bá ń sọ pé kíní kan halali ni tí èé ṣe halali lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ní kò ní jèrè. Ó ní la taqulu lima tasifu alisinatukum, ẹ má máa wí in tó jásí pé ahọ́n tiyín ló ń wí bẹ́ẹ̀, alikẹ́dìbà, àmọ́ lọ́dọ̀ ọba tó lọ́rọ̀ kò rí bẹ́ẹ̀, irọ́ ni lọ́dọ̀ Ọlọ́run. Pé hadha halalun, ẹ̀yin lẹ́wàá máa sọ pé halali re, wa hadha haramun, ẹ̀yin lẹ́wàá máa dá haramu mọ̀ nínú tèmi Ọlọ́run ọba gbé kalẹ̀ nínú ayé. Ọlọ́run ní litaftaru ala Allahi alikẹ́dìbà, torí pé ẹ ṣáà fẹ́ parọ́ mọ́ Ọlọ́run, ẹ fẹ́ forúkọ Ọlọ́run parọ́. Ó ní innal ladhina yaftaruna ala Allahi al-kadhiba la yuflihun, àwọn tí wọ́n bá ń ṣe bẹ́ẹ̀, tí wọ́n ń forúkọ Ọlọ́run parọ́, tí wọ́n ń parọ́ mọ́ Ọlọ́run, Ọlọ́run ní wọ́n ní jèrè. Ẹ̀yin náà wọnú Al-Qur'an ló fi jásí pé fa innal qadi Abubakar bunu al-Arabi fi kitabil ahkam, tíra tí mo sọ tí wọ́n pè ní kitabul ahkam tí àfáwa Ibnu al-Arabi Abubakar, ó ní lam yasihu fi taharimi shay'un, níbi ọ̀rọ̀ orin o, kò sí ọ̀rọ̀ kan tó lálàáfíà tó sọ orin de wọ̀. Mi rò àní pé dogmatism là ń lò, làwọn àáfàá wa ń lò, àgàgà àwọn ulama wul wahabiyya, àwọn àáfàá tí wọ́n jẹ́ àáfàá wahabism, in tó bá ti wà nínú nǹkan wọn tó ti kọ sínú tíra àwọn àáfàá wọn, tí Bùnbáàsì bá wí, tí Bùnú Fèmẹ́ni wí, kódà tá nàbí bá ní kò rí bẹ́ẹ̀, wọ́n tẹ̀lé lọ. Àgbà tí yẹn ní bọ́ọ̀lù àràmù ni, áyàwó ló sọ bẹ́ẹ̀? Wọ́n máa lọ́lọ́run ò dá yín fún eré. Kí lọ́lọ́run gan pé ayé? Kí lọ́lọ́run pé ayé? Ó ní innamal hayatu dunya láwùn wala ìbú. Ẹ kò yẹ kára mọ́tò ká kọ́lé ńgbà náà, wàzínà tún wa tafakhurun. Ó gbọ́n tó sọ ni, ó ní innama awladukum, innama amwalukum wa auladukum fitinatun. Ẹ ṣe sọ tún pé torí ẹ̀ ká má bímọ, ká má lówó, torí pọ́lọ́n ti pè wọ́n ládánwò, káwa torí ẹ̀ sọ pé èèyàn ò gbọ́dọ̀ lówó, kò sì gbọ́dọ̀ bímọ o. Tọ́lọ̀ ní innama inna min awladikum wa azwajikum, ó pè ní àdúwà ń bì kan fadharuhum, ó ń bì kan ní fitnatun.
Níbòmí ó pè wọ́n ní láhàwù. Ọlọ́run fi yẹn yẹpẹrẹ ayé kó má tóbi lójú wa ni. Kìí ṣe pé iṣẹ́ láyé yẹn jẹ́ eré, pé nítorí pé mo ní tí mo dá yín wá, àmọ́ tẹ́ ẹ bá ti ń ṣe tí mo ní kẹ́ ẹ wá ṣe láyé. Kódà tí Ájì Pasuma tó bá láǹfààní tó bá páàsì níbi ìrun wákàtí 5 yóò wà lìjẹ́ náà. Torí ara dísọ àná mama tó sọ wípé ìdá sẹ́nìkan ní ìdá tó àní ìsásọ̀ lẹ́yìn tó mọ̀lẹ́ mọ̀tòbáàtì, tẹ́ ẹ bá ti ń kírun ọ̀ràn yẹn, wà súnmtù Ramadan, tẹ́ ń gbàwẹ̀ Ramadan, wà halaltumul halala, tẹ́ ẹ ṣe halali ní halali, wà haramtumul harama, tẹ́ ẹ ṣe haramu ní harama, tadkhulul jannata, ẹ wà lìjẹ́ náà. Kódà kẹ́ ẹ má fi nǹkan mí kún, kẹ́ ẹ má ṣe náfìlà, kódà kẹ́ ẹ má gbàwẹ̀ tàtà wù. Ẹnìkan lọ bá náà ó ní sásọ laytul maktubat, tí n bá ń kírun wákàtí 5 tí mi yé ṣe náfìlà, wà súnmtù Ramadan, tí mo sì ń gbàwẹ̀ Ramadan, wà ahlaltul halala wà haramtul harama, tọ́lọ̀ ń sọ kí ni halali ni haramu ni, mo ṣe ní halali, mo ṣe ní haramu. Ó ní ahadkhulul jannata, ṣé máa wà lìjẹ́nà? Ànábì ní naam, wàá wà lìjẹ́nà. Kódà kéèyàn yẹn má ṣe náfìlà. Àdìsù anabi dẹ̀ sọ fún wa wípé awwalu ma yuhasabu min a'mali al-abdi yawm al-qiyama as-salat. Àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ yẹ̀wò nínú iṣẹ́ ọmọ ènìyàn lálẹ́ kìyàmá irun ni. Ó ní fa in salat, tí irun yẹn bá dá, fa in salat salaha sa'iru a'mali, gbogbo iṣẹ́ tó bá yẹ ṣe ni ó paasi mbẹ́. Ṣé kò lálàáfíà ni? Làbá bọ́ta ẹni bá ti gbọ́ orin ó ti wọná, kódà tó bá kírun tínú ẹ̀ bá lálàáfíà lẹ́nu yín. Àwọn ọ̀rọ̀ yìí máa ń dùn àwọn kí ló tẹ̀ ń dá wàhálà lẹ̀. Àwọn àáfàá wa tí wọ́n ń sọ tó takò ń tà ń wí, tí wọ́n ń gbé yìí táwa náà ń wí, wọ́n mọ̀ lọ́rọ̀. Ẹ̀yin tẹ̀yin jọmọ lẹ́yìn wọn, tẹ̀yin ń wò pé ọ̀rọ̀ táfà yìí ń sọ yìí ó fẹ́ máa nọlifáyì ọ̀rọ̀ àáfàá wa ni, kèé ṣàbùkù fáfá yín. Àbùkù nífẹ̀yìn tẹ̀yin ò bá gbọ́ òtítọ́ níwájú Ọlọ́run. Àbùkù ní sáwọn àáfàá tí yín náà tí wọn àbá lè sọ òtítọ́ fẹ́yìn náà. Èmi ò ní tí mo fẹ́ ọ̀rọ̀ pé wọ́n ń sanwó fẹ́mi ní Saudi ní ìsìn òkú sí mbẹ́. Kódà dátà ń gbà mí gan pẹ̀lú nira mọ́ wàhálà la fi ń rà á. Yàtọ̀ sáwọn ẹrú Ọlọ́run kankan tọ́lọ́run ló ń sábàbí. Tí ìbá yẹ pé iṣẹ́ tọ́lọ́run lé yóò máa ṣe ni, ẹ mọ iye ẹni tó ti sá. Tọ́lá àwọn èèyàn rò pé ayé kan máa bù wọ́n lówó ni, ṣáyé wá gọ̀ ni. Ẹni tí ó ṣe tọ́lọ́run ò tó nǹkan. Ok, ẹ wo ohun tí Kataru fi bọ́ọ̀lù pé ó polówó Islam, Saudi fi Halloween ń polówó kúfúrù. Nínú àwọn àáfàá tí wọ́n mẹ́nu polopolo yìí, mélòó ló wá lè ṣe wá sí ńlẹ̀ Lárúbáwá kan bá wa sẹ́ndì ẹ̀ sọ́hùn? Tẹ́ ẹ bá jẹ́ èèyàn rẹ̀, ẹ sẹ́ndì ẹ̀ sọ́hùn, ẹ máa ń tán pè Halloween ni. Ìrántí àwọn òkú tó ti kú àti kèfèrí àtọ̀tá Ọlọ́run àti èyí tó gbọ́ Ọlọ́run gbọ́ àti èyí tí ò gbọ́ Ọlọ́run gbọ́, ọdún káfìrí sì ni, bí ìgbà tí yẹn ń yí ẹ̀yìn òkú padà. Ilẹ̀ Yorùbá ń bílẹ̀ ti máa mẹ́nu poroporo, ẹ wọ̀nà, ẹ wọ̀nà, ẹ sọ fáwọn ará Sáwùdí pé wọ́n wọ̀nà. Afọwọ́ Alqadi Abubakar ibn al-Arabi fi kitabi al-Ahkam, wọ́n ní lam yasihu fi ta'rimi shay, kò sí nǹkan kan tó lálàáfíà nínú táwọn àfáàfin sọ onídéwọ̀. Wọ́n ní wa kadha qala al-Ghazali, bẹ́ẹ̀ náà ni Imam al-Ghazali sọ, wabunu Nahawi, bẹ́ẹ̀ làwọn náà sọ bẹ́ẹ̀. Fil Umda, tẹ́ ẹ bá lọ ka tíra wọn tí wọ́n ń pè ní al-Umda, ẹ̀yin náà mọ tíra tí wọ́n ń pè ní Umda, òun náà sórí òun nu ó rí Umda ń bẹ̀ wọn. Ẹ̀yin náà ẹ lọ wò ó, ọ̀rọ̀ yìí náà làwọn náà sọ pé gbogbo àdíìsù tí wọ́n mú wá láti máa fi sọ orí de ìwọ̀ kò sí ètò lálàáfíà ń bẹ̀. Wa qala Ibnu Tahir, Ibnu Tahir náà dá sí i, wọ́n ní lam yasihu minha harfun wahidun, kódà aráàfin ẹyọ kan báyìí nínú wọn kò lálàáfíà. Wa qala Ibnu Azmi, Ibnu Azmi ní kullu ma ruwiya fiha batilu mawdu', gbogbo ń táwọn èèyàn ń gbà wá lórí pé àràmù lórin mawdu'un, àgbélẹ̀rọ ni, fabricated, ọgbọ́n myths, lies, mawdu'un batilun, irọ́ àgbélẹ̀rọ ni.
Mo mú ọ̀rọ̀ àwọn àfa yìí wá torí pé kan comment pé you only choose Ibn Hazmi upon all other scholars. Àníṣe bẹ́yìn ọ̀rọ̀ yín yẹn máa ń jíjà wa. Èyí tó kù ńlẹ̀ tẹ́yìn rò pé ó tán yẹn lẹ́ẹ̀mọ̀ jẹ́ a máa kó jáde. Ẹ̀yin lẹ máa ń sábà tì wá débẹ̀. Ẹ rí i pé àwọn àdísù táwọn àfa yìí ń kó wá yẹn, à á ṣe ẹ̀ sí wẹ́wẹ́ lọ́tún la, tí wọn náà ti mọ̀ pé ó gba ṣiṣẹ́ sí wẹ́wẹ́. Èmi sì kọ́ mo ṣẹ́, àwọn àfa ló ti ṣe kọjá. Wọ́n á jẹ́ afa Al-Qur'ani parí ọ̀rọ̀ wa yìí. Bámi lọ́nu Súrọ́tù Yunus aya 59. Ọlọ́ni kúlẹ̀ ara'aytum ma anzala Allahu min rizqin fajaltum minhu haraman aw halalan qul Allahu adina lakum am ala Allahi taftaruna. Ìyà ń bẹ lọ́dọ̀ Ọlọ́run táwọn àfa ò bá ṣọ́ra. Káyọ̀tì lọ máa ronú. Ọlọ́run gan ní afala yatadabbaruna al-Qur'ana, ṣé ẹ̀ lè wòye sálù Kùránì ni? Kùránì èé ṣèwé àwọn sàhábà nìkan, ìwé gbogbo mùsùlùmí ayé ni. Kèé ṣèwé sàmà nìkan, kèé ṣèwé kọ́ńtínẹ́ǹtì kan, kèé ṣèwé ìran kan. Àwọn kan bọ̀ wá tútù mọ̀ míì táwọn kan ò túrí lọ́la nígbà táwa bá lọ. Ọlọ́ni kúlẹ̀ ara'aytum, sọ fún wọn pé ṣé ẹ̀ rí ni ma anzala Allahu lakum min rizqin, ìtọ́lọ́wọ́n bá sọ̀kalẹ̀ fún yín tó dá fún yín. Wọ́n mọ̀ ansala ló lò, kọ̀lákọ̀ ló sì ń wí ìyìn tó dá fún yín, torí pé kìí ṣe pé ó sọ oúnjẹ kalẹ̀, ó ń lò bẹ́ẹ̀ nítorí pé rírọ̀ òjò tí ó bá rọ̀ kalẹ̀ yẹn ni ó rọ̀ sínú ilẹ̀, ni ó wu nǹkan jáde. Tó bá ní ansala, ní tó sọ ni pé ó dá fún yín yẹn ni pé Ọlọ́run tó ṣe ń tẹ́ mẹ́ẹ̀ jẹ, Ọlọ́run ló tún wá yà wá lẹ́nu. Faja'altum minhu harama, lẹ́yìn fúnra yín wá tún sọ nínú ẹ̀ di haramu. Wal Qur'an aw halalan, lẹ́yìn fúnra yín tún wá ń sọ nù oúnjẹ tẹ̀mí Ọlọ́run dá, lẹ́yìn sọ di haramu. Ó ní kúlì anabi, Ọlọ́run ní anabi sọ fún wọn pé ahallahu adina lakum, sọlọ́run ló fún yín níyàn dá kẹ́ máa sọ nǹkan di haramu, kẹ́ máa sọ nǹkan di halali. Ama ala Allahi taftarun, tàbẹ́ kan mọ̀ọ́mọ̀ àyà yín dẹ̀ kí ẹ ń parọ́ mọ́ Ọlọ́run. Wal Qur'an, àní ntọ́lọ́hún ò bá ti pè ní haramu sẹ́, agbára èèyàn kan ò pé bẹ́ẹ̀, kódà anabi Muhammad sallallahu alayhi wa sallam. Fún gbọ́ àyà yìí yóò máa ṣọ́ọ̀kì ẹ pé ṣé lèyí tún bẹnu alukur'ani ni pé kúlẹ̀ ara'aytum, bá bíbí wọn léèrè, ẹ rí i ni ma anzala Allahu lakum min rizqin, Ọlọ́run tún dáńtẹ́ máa jẹ, ó dáńtẹ́ máa mu, àyà tún wá kò yín ja'altum minhu haraman, ẹ tún ń sọ nínú ẹ̀dẹ̀ wọ̀ máwọn èèyàn lọ́wọ́, ẹ sì láyà ẹ ń sọ nù rẹ̀ di halali. Anabi sọ fún wọn pé ahallahu adina lakum, sọlọ́run ló fún yín níyànda halali àtàrọ́ọ̀mù ni. Ẹ̀yin àfa òun ṣàríà tẹ̀ ẹ sọ̀rọ̀ ayín dọ́lọ́n kalẹ̀. Irú àfa tó ń sọ ń jò ní pé bí yẹn bá sì gbọ́ orin yọ wọ̀ náà, ẹni bá ti gbọ́ orin yọ wọ̀ náà, ẹni tó sì kọ́ orin yọ wọ̀ náà, wọ́n bó ṣe ń sọ. Ọlọ́run dá kódà orin tẹ́ ń sọ yìí, àrísìkí lòun náà o, tòró òun làwọn kan fi ń jẹ ni wọ́n fi ń mu. Ẹ dákun, tẹ́ ẹ bá ní kán máa kọrin mọ́, iléeṣẹ́ wo lẹ fẹ́ kó wọn sí? Ẹ fẹ́ fi wọ́n sálíkọ̀ kán wá máa gbálẹ̀ àbí kán máa nulẹ̀? Ẹ ṣe wáàsí fún wọn pé ẹ forí, kódà ń gbò báyà ẹ sọ pé tíátà ò dáa. Ẹ forí yín pé àwọn èèyàn títọ́ Ọlọ́run lẹ́ẹ̀mọ́ sọ, ẹ má kọrin tí ó báyé jẹ́. Ẹ wo àrà tí Kátàrú fi bọ́ọ̀lù dá. Ẹ̀yin onífatuwa àsọnu tẹ́ ẹ ní àrọ́ọ̀mù ní bọ́ọ̀lù, áyàwó ló sọ bẹ́ẹ̀? Àwọn àfáà wa yìí náà ni o. Dogmatism wáyà Qur'an kúl bá mi sọ fún wọn pé ahallahu adina lakum, sọlọ́run ló fún yín níyànda kẹ́ ẹ máa dájọ́ haramu àti halali. Ama alallahi taftarun, abẹ́ kan mọ́mọ́ ń parọ́ mọ́ Ọlọ́run ni. Ọlọ́run dẹ́ni innal ladhina yaftaruna alallahi al-kadhiba la yuflihun. Àwọn tí wọ́n bá ń parọ́ mọ́ Ọlọ́run ò ní jèrè. Kódà tó o bá kánú tíra, tó o bá lè ṣe làákàyè pẹ̀lú ẹ̀, tí wọ́n náà tún sọ, ó ti parọ́ mọ́ Ọlọ́run. Tọ́ra àwọn tí wọ́n kọ́ parọ́ mọ́ Ọlọ́run ni. Ìgbà kan táwa ń kékeré náà, aráàmù ní kéèyàn di táyì. Ayé ti dá ní aráàmù ní táyì. Wọ́n á láṣọ yẹ̀wúdí, aṣọ káfìrí. Ń táwọn ń sún náà sọ lánàá nìyẹn.
Béèyàn bá lọ táyà aṣọ Yẹ̀wúdí ni. Man tashabbaha bi qawmin fahuwa minhum. Ó ti ń kọ́pì káfìrí. Khaliful majus wan nasara wal mushrikin. Ẹ má jẹ́ kí ṣe sí lẹ́ni gbogbo yín lẹ́ bá ń súùtù. Àní lánàá sẹ́, béèyàn bá wo agbádá lọ́dọ̀ àwọn afọ́nsúná ìsìráàfù ni. Wọ́n á wá máa wọ jàlábí àtàbáyà. Lẹ́ni agbádá wọn kò sí tẹ́ni tó tó. Naam. Al-Imam Shafi'i, jẹ́ ká dá dúró níbi tí ẹnjìníà jẹ́ á dá dúró ń bẹ̀ ni a máa tẹ̀síwájú ní ọ̀túnla pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ́run kó ṣíjú àánú wa. Ọlọ́run má ṣe lè láwìí mọ́, má sì ṣe lásọ mọ́. Mo nígbàgbọ́ wípé béèyàn bá kú ní làákàyè yóò gbọ́ wáyé. Bó o bá ní I'm saying rubbish and nonsense, alhamdulillah, I'm quoting Quran from the Holy Quran, ọ̀rọ̀ Ọlọ́run, and I'm quoting from the authentic of Prophet Muhammad says. Kì í ṣe ntẹ́nìkan ń gbogbo ntí mò ń sọ ló bá Kùránì lọ. Áyàwó ló sọ pé èèwọ̀ lórin ẹ tiẹ̀ mú wá kárí? Sọ̀hábà wo ló pèlè èèwọ̀ fún yín? Ẹlẹ́mìí ẹ Ibn Mas'ud sọ pé gìnàwù ẹ ṣùgbọ́n wá ń sọ nígbà tó mọ kéwù mi ò wí bẹ́ẹ̀, àmọ́ kìí ṣètúmọ̀ rẹ̀. Ibn Mas'ud tú bẹ́ẹ̀, àwọn àfáà mi náà tú mí. Ṣe ohun ṣàìtọ́nù nílùú? Ṣé bàǹdìrí náà ohun ṣàìtọ́nù ni? Tó bá wá jó ohun ṣàìtọ́nù, ànábì tí wàá ní ká lù ú mọ́ṣáláṣí tá a bá ṣèyàwó, tí wọ́n bá wá pariwo ẹ̀ wọ́n á ní ṣé irú àwọn ìlú tiwa yìí ni? Ọlọ́run mọ̀ mọ̀ ó mọ̀ ìlú tó dá sọ́dọ̀ kó wa. Awọ nílùú, awọ ìlú nílùú ń jẹ́, ohun ni wọ́n máa ń mú jáde. Islam ò tako mele. Nílẹ̀ Yorùbá a sì mọ ìlú tó jẹ́ tàwọn oníkèfèrí. Àwọn oníṣàngó ni wọ́n máa ń lu bàtà, wọ́n sì ní irú ijó tí wọ́n máa ń jó sí. Kò sí ní tó burú káfà máa jẹ́ ọmọ pé èyí tó bá wá jẹ́ ìlú àwọn oníṣàngó òun, ẹ má lù yí wọn o, bẹ́ẹ̀ bá ẹ má jò jẹ́rú tiwọn. Àmọ́ ká máa ní haram haram haram, ṣé Ọlọ́run ló sọ bẹ́ẹ̀? Alhamdulilayi lórí alihidaya. Ọlọ́run ó ṣe o, mo dúpẹ́ lọ́dọ̀ rẹ o, ọba tó o fi làákàyè mi sínú agolo, tó o wá lọ gbé mi sábẹ́ àwọn tí wọ́n ń fi kéwú dayé rù yìí. Kéwú náà láyé sì ń mọ̀ pé kò nítumọ̀ yìí. Ọlọ́run dákun ṣíjú àánú wa. Bàbá wa Mudirul Markaz Habibul Malayin, bó tiẹ̀ já sí pé ọ̀tá pọ̀ látijọ́ yìí ní ìsìn, gbogbo ẹni tí ò ṣe wá sí ló ń bọ́ ta. Mo rí dídìrín kan náà tí ẹ ń sọ pé kinní kan lórí àwọn aburú tí Mudirul Markaz níjọ́ wo síjọ́ wo, ṣé ẹ̀ nílà káyè rárá ni? Tẹ́ ẹ̀ bá máa ń tẹ́ ẹ fẹ́ wí ẹ̀ẹ́dẹ̀ wábì kan lọ. Alhamdulilayi, Mudirul Markaz mùsùlùmí ni, àfa ìsìlámù ni. Sheikhul Qaradawi kù ẹbú ni. Ẹ̀yin ẹ wo ìgbìyànjú Qaradawi ní Qatar. Báwo ni ìbá ṣe dáa tó kí Qaradawi wà láyé? Àmọ́ ó yí Ọlọ́run jù wá lọ. Ọlọ́run mọ̀ pé kó má sí mọ́ náà ló dáa jù. Kò sáfà tó dáa lọ́dọ̀ yín tí ròónú wọn ò bá ti papọ̀ mọ́ ti yín. Wọ́n á gbé ṣéèkì tí ò tí ì sọ kálímà kan síta náà láti ń àtáàkì. Ọlọ́run ó mọ àtáàkì yín, Ọlọ́run fúnra ẹ̀ ni ó mọ àtáàkì yín, torí pé bàbá yẹn gbéṣẹ́ Ọlọ́run dání. Bàbá yẹn ò gbowó ń bì kan bẹ́yìn tí ń gbowó. Bàbá yẹn dúró tọ́ Ọlọ́run ni. Àwa náà kò sí èbúté lè bú àwa yìí náà tá a padà torá àti káyà nu Kùránì yìí pé alladhina yuballighuna risalatillah nínú Suratul Ahzab, àwọn tí wọ́n bá fẹ́ jíṣẹ́ Ọlọ́run, yakhshawna, Ọlọ́run nìkan ni wọ́n máa wò, wọ́n ni wọ́n máa páyà, la yakhshawna ahadan, wọ́n ní wú ẹnìkan kó bú àwọn illallah, tọ́lọ́ nìkan ni wọ́n máa wò, kafa billahi hasiba, torọ́ Ọlọ́run ti tó láti mójútó wọn. Ẹnìkan bú mi, kí ni fẹ́ fi ṣe yìí tó bá wọn ẹ̀rọ àwọn kan tí wọ́n ti bú mi gbà kan, ìkan tí ẹ̀ tún fa làbáyé, ó tún ní àlùbáràkì ọ̀daràn tí mo sì mọ̀. Àwọn kan pè mí pé ó yẹ kán sọ́mọ́nu ẹ̀. Mo ní kí ni fẹ́ fi ẹ fi ilẹ̀ ẹ jẹ́ kọ́lọ́run sọ́mọ́nu ẹ̀. Mo sì ń bọ̀wọ̀ Ọlọ́run ò yá lógún ọdún, màá dé Ọlọ́run kò yá, ó lè pẹ́ ó sì lè má yá. Òdodo ń takò làákàyè yín ni. Ẹ wo ń tá a sọ́ọ̀lẹ̀ ṣé Mudirul Markaz ló wí? Ideology yín nìyẹn táwọn àáfàá yín gbélé yín lọ́wọ́, kìí ṣe ideology Islam. Kùránì là ń mú wa tí náà ìsọkúsọ ní wí alibaraki olódo. Alhamdulilah, Àmọ́ ṣáà mọ́ kí ojú bàbá ẹ̀ àbórí nǹkan èyí tó ń pè mí lólódo yẹn, ìyá rẹ̀ ò mọ nǹkan kan o, bàbá rẹ̀ ò mọ nǹkan kan o, wọ́n lè má láfa ńlé wọn o. Òun tó wà ní alubarak alubarak olódo. Alhamdulilayi, kìí ṣe bíi ti bàbá rẹ̀, ṣé bí irú ti bàbá ẹ̀ ni, àbí ṣé bí irú ti bàbá ẹ̀ ni? Ìgbìyànjú tí mò ń ṣe lórí Islam, ṣé bàbá tiẹ̀ ṣe? Ṣé wọ́n tiẹ̀ rí? Ìwọ tó o bá rí pọ́rọ̀ wo tẹ́ lọ́rùn líláì láàmù, kìí ṣe túláàsì. Gbogbo èèyàn kọ́ ló gba ọ̀rọ̀ Ọlọ́run àti àní túláàsì ni. Àwọn tí ó gbà ń gbà, wọ́n sì ń pè wá, wọ́n appreciate ẹ̀. Ọlọ́run bá wa appreciate àwọn náà lọ́la la ilaha illallah. Bàbá wa Mudiru Markaz, Ọlọ́run járe wọn pẹ́. Allahumma ya man shafaita Ayuba وكشفت در يعقوب، اشف كل مريض يتألم ولا يتكلم. اللهم إنا نسألك الشفاء لكل روح عاجزة عن النوم بسبب المرض. رب آري ثم هون ثم اشف كل نفس لا يعلم بوجعها إلا أنت، إنك على كل شيء قدير. لقد جاءكم لإلاف إنا أعطينا فاتحة. بسم الله الرحمن الرحيم. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. لإلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. كالكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين ولا حول ولا قوة إلا بالله.
Fi kéwù sọ̀rọ̀ kílẹ̀ lánàá káàbọ̀ Ádámọ̀. Kọ́dí karùn-ún bani Ádámọ̀.
Abala kékeré máa kú iṣẹ́ kẹsàn-án mímọ́ dọ́là.
Ádámọ̀ sọ mímọ́ di ẹ̀kọ́ àtàkàrà.
Abala kékeré máa Kẹsàn-án mímọ́ dọ́là lọ́lọ́ fúnfún.
Ẹ̀kú iṣẹ́. Wàhálà máa dàmà àsìmá kúlà ọlọ́lá ló ṣe Ádámọ̀ níyà lórí iṣẹ́ lẹ́ṣàláwù.
Alhamdulilayi, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. À ń fi àsìkò yìí sọ fẹ́yìn ọmọ ìyá wa nínú ẹ̀sìn, ẹ̀yin tọ́lọ̀ ń bá kẹ́ lè yóò fi kuzu za'ati min sa'atihi, ẹ̀yin tọ́lọ̀ ń bá gbà láàyè kó bá wa ná bọ́lọ̀ ti fún láàyè tó wa man qudira alayhi rizqu, ẹ̀yin tọ́lọ̀ ń bá ṣe tiẹ̀ níwọ̀nba falyunfiq mimma ata, kóun náà ná níwọ̀nba bọ́lọ̀ ń ṣe fún. Ẹ bá wa dá sí ètò wa ìkọlọ̀ bá wa dá sọ̀rọ̀ gbèsè ayé yìí náà. Bákan náà wa ń fi àsìkò yìí mo fi ń ṣàdúrà fún alájà wa Basirat Adérẹ̀mí pẹ̀lú ọkọ wọn. Ọlọ́run bá mi ṣíjú àánú wò wọn, kọlọ́n bá mi ṣe dáadáa fún wọn. Wọ́n pè mí lánàá, wọ́n ṣàdúrà, wọ́n fún mi nímọ̀ràn tó pọ̀. Kódà àfáwà kan náà tó pè, Ọlọ́run bá mi ṣíjú àánú wò wọn, kó bá wa ṣe dáadáa fún wọn. Àfáwà Muhammad Jamiu Adégúnwà, Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ ẹ̀ dàrú. Bákan náà ẹrú Ọlọ́run kan tí à ń ṣiṣẹ́ Ọlọ́run lára ẹ̀ tí wọ́n ṣe sọ́júrì fún, insha Allahu ta'ala ọjọ́ Jímọ̀ ni wọ́n fẹ́ discharge ìyá náà. Gbogbo àwa tọ́lọ́run bá kẹ́ ẹ dákun, a sì ní ìdí ìkún lọ́wọ́, a ní ìdí ìkún lọ́wọ́. Ẹ mọ̀ pé hospital wọn burú kinní kan, tí wọ́n bá fẹ́ ṣe surgery wọ́n sọ fún yín pé òye báyìí làwọn gbà. Nígbà tí wọ́n bá sọ pé wọ́n wá tí wọ́n máa ṣí àwọn owó kan bákan pé ẹ ó ti lo iye ọjọ́ kan bí kinní kan. Ẹ dákun torí Ọlọ́run, a ní rí dààmú, a sì ní kó wàhálà. Gbogbo àwa tọ́lọ́run bá kẹ́ ẹ dákun, ẹ jẹ́ ká bá wa dá sí i. Èyí tá a bá fi dá sí ńbẹ̀, ẹ jẹ́ akọ́ni tá a fi dá sí i ká jẹ́ kó hàn ńbẹ̀, kọ́ lọ́n ṣíjú àánú wa. A sì mọ̀ pé àwọn onínúure náà ti gbọ́, wọn ò bá wa ṣe dáadáa. Ọlọ́run ò ní dá ẹnì kankan wá láàmú. Gbogbo ní tá a fi lò láyé, ní tí ó ṣe wá tí wọ́n mọ̀ kí ọ̀bẹ bọ́kun wá, ọlọ́mọdé wọlé tẹ̀ nìkankan wa lọ́la la ilaha illallah. Bákan náà bàbá wa Adégbìtẹ́ nílùú Òṣogbo, bàbá àlùbáríkà, ọlọ́mọdé kọ́rọ̀ bàbá náà dàrú. Bàbá wa Ẹnjìnìá Odùwọlá, ọ̀rọ̀ yín ò ní dàrú. Bákan náà àfa wa Ibrahim Bádéjọ, ọ̀rọ̀ yín ò ní dàrú. Bákan náà àfa wa Abdulhakeem Mọ́ládéyọ̀, ọlọ́mọba wa fún yín láṣeyọrí, kọlọ́mọba wa ṣe dáadáa fún yín. Jamaludin Abubakar, ọ̀rọ̀ yín dàrú. Àfa wa Sa'idu Kakawa, ọmọ ìyá mi, ọ̀rọ̀ yín ò ní dàrú lọ́la la ilaha illallah. Kárí gbogbo oníkálukú wa. Ajá Rahmat Abikẹ́rìmí, ọlọ́mọba mi ṣíjú àánú wòye. Alájà Riskat Oyewumi, ọ̀rọ̀ yín ò ní dàrú láéláé. Gbogbo ntẹ̀ ń fẹ́ yóò máa tẹ̀ yín lọ́wọ́. Bákan náà ajá rẹ̀ mi lẹ́kún Basira, ọlọ́mọba mi ṣíjú àánú wòye, ọlọ́mọ fi yín lẹ̀. Bákan náà àfa mi Ibrahim nílùú France, ọlọ́mọba mi ṣe dáadáa fún wọn. Bóyá mi ò dẹ̀ gba orúkọ wọn, ọlọ́mọ wọn.
Àwọn náà máa ń sábà pè mí dáadáa. Ọlọ́run ní jẹ́ kọ́rọ̀ yín dàrú láéláé lọ́la la ilaha illallah. Iná àti iná kan, Ọlọ́run bá wa ṣíjú àánú wọn. Bisimilahi rahman rahim. Inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar. Gbogbo àwọn tí wọ́n ń wojú Ọlọ́run fọmọ, Ọlọ́run bá wa dá wọn lọ. Insha Allah, á ṣe ojú òpó kalẹ̀. Tá a bá rẹ́ nìkan tóun náà wò pé à èyí tẹ́ ń sọ yìí, àwa náà ní mi kò rí bẹ́ẹ̀, àbí a fẹ́ contribute, insha Allah ta'ala, àyè wà, both WhatsApp and direct call, +2349099941234 náà ní kọ́lọ́n kó ṣíjú àánú wò wá, kó ṣe dáadáa fún wa. Bákan náà, eléyìí tá a máa fi retí pé ká máa ṣàdúrà fún àwọn ọmọ ìyá wa. Bákan náà, owó la Ọ̀nàwálé Jẹ̀líl, ọlọ́mọba mi ṣíjú àánú wò yìí o. Salawudeen Muhammad Jami, ọ̀rọ̀ yóò ní dàrú. Gbogbo àwọn tí wọ́n wá bí tí wọ́n comment dáadáa, ọlọ́mọba wa ṣe dáadáa fún wọn. Àwọn tí wọ́n comment míì náà, ọlọ́mọba wa ṣe dáadáa fáwọn náà, torí pé n tó yẹ kó wá náà ni ó máa fi sọ̀rọ̀. Àmọ́ èyí tó burú jù ní kéèyàn máa fi làákàyè àbòsí. Ọlọ́run ò fẹ́ yìí wọn, Ọlọ́run má ṣe wọ́n lálábòsí. Àfáwà Salawudeen Jami, ọ̀rọ̀ yóò ní dàrú. Ọláwálé Adéyíwọlá Ayọ̀mídé, ọlọ́mọba mi ṣíjú àánú wọ̀nyí. Al-Imam Abdul Fattah Zakariya, ọlọ́mọdé máa padà sí ibú àpadà sí ìgbà lọ́la la ilaha illallah. Àyínká Adésanya, ọ̀rọ̀ tiẹ̀ náà ò ní dàrú o. Gbogbo àwọn tí wọ́n bá wa ń ṣe ètò yìí náà, ó yẹ ká ṣàdúrà fún wọn o, torí bá yẹn ń ṣe ètò yìí náà ní topic yẹn ló máa ń rìn làwọn èèyàn fi ń gbọ́. Àwọn ẹlòmíì gbọ́, torí àwọn kan máa ń bò mọ́lẹ̀, wọn èyí fẹ́ kán rí wọn á ní ẹ má lọ gbọ́ o. Naam. Salamu alaikum.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam. Ta ló ń pè wá láti bọ́tà?
Alhaji Abdulaziz láti Katsina State.
Masha Allah, kò ní bàjẹ́ sà.
Àmín, àmín, àmín. Ẹ kú ètò náà.
Alhamdulillah.
Ọlọ́run àfihàn ṣe pẹ́pẹ́pẹ́.
Àmín.
Ọlọ́run ìjọpọ̀ lọ yín jọba.
Àmín, àmín, àmín.
Ẹ sì kú ọ̀rọ̀ ìyẹn tọmọ. Prógámù jẹta ni mo tó mọ̀.
Allah.
Ọlọ́run bá yín lójú.
Àmín, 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 àmín.
Bàbá, ṣe rí n tí àwọn èèyàn ò mọ̀ rí. Ṣe rí àwọn tí ń tako gbogbo ń tẹ̀ ń sọ yẹn.
Naam.
Wàláhì tàláhì, wọ́n mọ̀ yìí pé òótọ́ lẹ̀ ń sọ. Ẹsẹ̀ tí ń gbọ́ tí mo àkísàntù bí Rahman, wọ́n mọ̀ torí pé ń tẹ́ ẹ kà táwọn náà bá ti débẹ̀, wọ́n ń bà níbẹ̀, kò sì sí ìtumọ̀ míì tán lè fún. Àmọ́ n tó wà pẹ̀lú wọn ni pé wọ́n promote Islam o, Islam ò jọ wọn lójú, kò jọ wọn lógún. Ideology
ni wọ́n promote.
Ideology wà bí àti wọ́n ti gbé fún wọn nìkan ni wọ́n ń promote. Ẹ ló fà á tó ṣe pé tí ṣòkòtò bá sá ti fò sókè tí irùngbọ̀n ṣe kínní kan, ẹni náà bá ẹ ó ti dẹni Ọlọ́run, ẹni nìyẹn ò bá máa ṣe Islam rárá.
Ó ti dẹni Ọlọ́run. O bá máa lu ẹlẹ́yà, o bá máa lu ẹlẹ́yà kòbókò.
Gbogbo ẹ̀ náà ń ṣe Islam gẹ́gẹ́gẹ́gẹ́ kan náà ń promote, àjọ máa ń fà á pẹ̀lú wọn dáadáa. Ṣé wàá rí ti bàbá tẹ rí tán àtàkì yẹn, ẹni tí ń bí wọn nú ni pé ní ẹni ìlú kọ́kọ́ tú àṣírí wa.
Bàbá tún dé.
Ee, pé ha ṣébi tó ṣe kínní náà kò wá kú náà. Ìyẹn ló fà á, àbí nígbà tí èèyàn ń ṣẹ̀ṣẹ̀ ń gbádùn bọ̀ tẹ́ ẹ̀ tí wọ́n ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ kalẹ̀.
Ẹ̀dẹ̀ ń pera yín lẹ́ni Ọlọ́run pẹ́yìn ló yẹ ká tẹ̀lé.
Wọ́n iṣẹ́ ni Ọlọ́run, ẹni tí wọ́n ṣe Islam ṣe lè jẹ́ ni Ọlọ́run tí ń promote ideology lásán, ideology.
Ẹ ṣé bàbá, ẹ ṣé bàbá, àwọn ideology yún.
Wàláhì tàláhì tó ń promote ní Islam ò kàn wọ́n o, Islam ò kàn wọ́n o, torí ẹni tí Islam bá kàn, Kùránì ni ó kọ́kọ́ máa fi ṣòfin.
Ideologious. Àwọn ideologious.
Wọ́n sọ fún wa pé Ọlọ́run gbàgbé láti ṣe kinní yẹn léwọ̀ nìyẹn.
Allah, Allah, bàbá ẹ ṣé.
Ṣèbọ́lọ̀ ló dáa.
Bàbá ẹ ṣé.
Àní wọ́n ní ànábì wọ́n kọrin lójú rẹ̀, ó ní kí wọ́n kọrin, ṣèbáwọn náà kà á. Èmi ò ríru rẹ̀ rí o. Bàbá yìí tẹ́ fi mọ̀ yìí pé ní Islam ò kàn wọ́n, kódà yìí tẹ́ ń fà yìí ó kàn wọ́n. Ọfà tí wọ́n, òkò tí wọ́n fẹ́ jù ẹ̀ńbẹ́ gbogbo nù kan tó ní gbogbo àwọn mọ̀dírù yẹn ká nílùú Islam ni ó yẹ kí wọ́n wà láti mọ́lé.
Sẹ́yìn náà gbọ́.
Torí pé òpònú gidi ni.
Bàbá wọn bàbá ẹ má bínú sà.
tí ó ń gbé
Wọ́n á sọ bẹ́ẹ̀, àfáà tó tako Halloween wọ́n ti ti mẹ́wọ̀n Saudi.
Mo rí dáadáa.
Ẹ̀hẹ́n, wọ́n á wí bẹ́ẹ̀ bí làákàyè wọ́n ṣe kó torí kodò ní. Ẹ ti parí ẹ̀ wípé the ideologious wọ́n represent Islam.
Ni wọ́n protect Islam kan ló jẹ wọ́n lógún o.
Alhamdulillah.
Wàláhì tàláì.
Ó ti yé bàbá, ó ti yé.
Tọ́ àwọn tó ń yé lọ, Ọlọ́run máa fi yé wa lọ.
Àmín bàbá, àmín.
Àwọn tí ò tí ì yé náà tí wọ́n sì lẹ́mìí àbúrò, Ọlọ́run fi yé wọn jù bẹ́ẹ̀ lọ.
Àmín bàbá, àmín bàbá.
Tọ́ Ọlọ́run ní gba àlàáfíà yín o.
Àmín, àmín.
Ọlọ́run ní fi àdánwò burúkú kàn yín.
Àmín bàbá.
Àbáríkà náà Muhammad.
Àmín, àmín. Jazakumullahu khairan.
Ẹ ṣeun gan.
Ọlọ́run ní yóò bàjẹ́.
Àmín ya Allah.
Ẹ ṣé sà.
Àmín ya Allah.
Ha, ó ti yé mi o, ideology yún. Wàláhì, bàbá yìí rí òkò lẹ̀ mọ́ ẹyẹ tó sì ṣe déédéé. So inshallah, Ọlọ́run kò ṣàánú. Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Naam, ta ló ń pè wá láti bọ̀ bàbá?
Muhammadu Gazali ló ń sọ̀rọ̀.
Láti ìlú Ìlọrin.
No, Èkó ni mo wà.
Láti Èkó ń bí ni, Ọlọ́run ní yóò bàjẹ́ bàbá.
Bẹ́ẹ̀ni. Ọlọ́run ní Fàlàkà yìí.
Àmín bàbá o, àmín o.
Ìmọ̀, ọgbọ́n, òye tẹ́ mọ́ fi jí sí Ọlọ́run, Ọlọ́run ṣe fún yín.
Àmín o, àtàrísìkí.
Ọlọ́run Ọlọ́run ò sì ní Ọlọ́run ò ní sáàkì yín lẹ́nu iṣẹ́ rẹ̀.
Ẹ bá fi kún bàbá àti àrísìkí. Àmín. Kó má sì nọ́ọ̀kì mi, kó má nọ́ọ̀kì ẹ̀yin náà.
Ọlá àdá Muhammad.
Kó má jẹ́ ajáàmù kẹ́yìn náà má sì jáàmù.
Àmín o, àmín.
Àmín Ọlọ́run, ẹ ṣé bàbá.
Tẹ́rí program tẹ́ ṣe lé nìyí.
Naam.
Àwọn àyà kan tẹ́ mú wá ní Al-Qur'an Al-Karim.
Naam.
Lóòótọ́ ni pé Ọlọ́run ò gbàgbé nǹkan kan nínú ilé ayé. Àfi èdè tó bá dákẹ́ lẹ́nu ẹ̀, ó fi ṣàánú wa ni.
Bẹ́ẹ̀ni.
Kí wá ló dé táwọn àfa wa àbòsí àwọn sálàfí yìí pọ̀, àbòsí wọ́n pọ̀? Wọ́n mọ̀ òdodo, wọn fẹ́ sọ ni kí ìrírí wọn bá wí. Sẹ́yìn gbogbo ẹ̀dá tí wọ́n ti ń kójọ jọ láyé, ọ̀nà àtijẹ́ àti mu ni. Gbogbo àwọn ìjọ tó lọ báwọn kójọ àwọn ẹgbẹ́ kan yìí, gbogbo tó bá ti jẹ́ ẹgbẹ́ tó bá ti ń dẹ́gbẹ́ àtijẹ́ àti mu ni. Kò sí nǹkan mi. Àtijẹ́ àti mu ọ̀dẹ̀ ni wọ́n ní tẹ́jọ́ dúró. Wọ́n mú òdodo àti sòdodo fún wọn tó ń tẹ̀lé wọn, wọ́n wò pé ẹ̀ẹ́n ẹgbẹ́ ìfẹ́ mọ́ bá wọn sí ìtẹ́lẹ̀ ń ta wọn ni.
Bàbá, bàbá.
Náà.
À ń rò pé wọ́n mọ òdodo ni o. Ṣe rí ideology yẹn ló kó bá wọn o. That is the best thing to them. Àfijọ́ tán bá kúrò nínú ìgbèkùn. Ṣe rí àwa yìí ò sí nínú ìgbèkùn ni o, àwa náà ti wà ń bẹ̀rẹ̀ ńgbà kan. Tó já sí pé àwọn nǹkan yẹn náà, tẹ́ bá mọ bí mo ṣe train àwọn ọmọ tí mo kọ́kọ́ train ní 90s, ẹ ní tí 90s fẹ́ pẹ́ gbẹ̀yìn, ọ̀pọ̀ wọn sì wà nù súnà. Kódà èmi náà ti train wọn rí, kán má dọ̀bálẹ̀, kán má kúnlẹ̀. Nígbà tágbóyè yẹn mọ bẹ́ẹ̀, ideology yẹn máa jọyàn lójú pípé kò sí mi. Àmọ́ mo wá ṣe wá sí ọdún 3 láti fi dá gbogbo ohun tí mo ti ń sọ tí ò dá yẹn nù.
Allahu Akbar.
Ìlú Ẹ̀pẹ́ yẹn béèrè, mo ṣe wá sí ọdún 3 tí mo kọ́kọ́ fi sọ àwọn nǹkan tí mo sọ yẹn. Mo wá ṣe ànádà ọdún 3, mo wá fi ń sọ àwọn tí mo sọ tí ò rí bẹ́ẹ̀, tí a ti kà á dá sọ bẹ́ẹ̀ tí ò rí bẹ́ẹ̀.
Àwọn ò lè ṣe yẹn.
Àwọn ò fẹ́ kó já sí pé kí ni ká ti gbọ́ kán láàṣọ kinní kan, kán tí wá láàṣọ bẹ́ẹ̀ mọ́ bá a ṣe tó nu ayé yìí.
Wọn ò fẹ́ dé kọ́nà àtijọ́ àti wọn dúró ni.
Ọlọ́run aṣíjú àánú wọn bàbá.
Ọ̀pọ̀lọpọ̀ láyé lónìí, wọn ń ṣiṣẹ́ nítorí Ọlọ́run, wọ́n ń ṣiṣẹ́ nítorí tó fẹ́ tìbẹnu ni.
Bàbá, ẹ bá mi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ṣé ẹ rí ní tí mò ń ṣe yìí náà? Àti ráwọn kan lánàá tí wọ́n láwọn ó padà wo ẹ̀sìn mi pé ńgbà ó bá yá, àwọn èèyàn ó mọ kọ̀ǹdẹ́ẹ̀mù mi lórí YouTube pé Ọlọ́run fẹ́ dá sẹ̀ríà fún mi. Alhamdulillah, Ọlọ́run ti ní kó dóore.
Ọlọ́run ò tiẹ̀ ní, Ọlọ́run ò ní túnà àti rí yín.
Àmín bàbá.
Kò dẹ̀ ní yẹ̀yẹ́ yín.
Àmín.
Ẹni tọ́lọ́run ò bá ti yẹ̀yẹ́, ẹmọ ẹ̀dá ayé kan ò lè yẹ̀yẹ́ rẹ̀.
Bó ṣe rí nìyẹn bàbá.
Ẹ̀sìn Ọlọ́run bá rẹ̀ gbé dání. Ẹgbẹ́ òdodo, òdodo kóró, ó korò láti sọ. Ẹni tí bá wá ń sọ òdodo.
Bàbá, àwọn tí wọ́n sọ bẹ́ẹ̀ níjọ́ náà, àwọn náà ti ń yí padà àti bọ́ọ̀tà nìnira fún wọn. Ọlọ́run, jazakumullahu khair, ọ̀rọ̀ yóò ní dàrú lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan, ẹ kú.
Masha Allah, ẹ ṣeun, jazakumullahu khair, kò ní bàjẹ́. Ẹ dákun torí Ọlọ́run, ẹ bá wa share program yìí dáadáa, torí pé tí program yìí yóò bá rìn náà, báwo làwọn èèyàn ṣe fẹ́ mọ òtítọ́? Báwo náà ṣe? Because àwọn tán bá jẹ́ àwọn òpùrọ́ yìí, tán bá wò wọ́n ní share o gbọ́. Ṣe mọ̀ pé program tá a ṣe ń jó ni bíi 12,000 wo nǹkan, ẹni tó ṣe ọ̀gbẹ́ 1,000, ṣé ẹ mọ̀ pé àwọn kan náà wá wò ó, ó sì rí yóò yá yọ ẹ̀ kó mbẹ́, kò ní fẹ́ kán mọ̀ pé òun wò ó, torí tó bá ṣí ẹran ọgbà ìwọ náà lọ wò ó. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa ṣí ẹ̀, ẹ bá wa ṣí ẹ̀ dáadáa. Ìbá lè jẹ́ gba 100, ẹ jẹ́ ó dé etí wọn, wọ́n máa sọ pé àwọn ò gbọ́ ni.
Kọ́lọ́n kó bá wa ṣíjú àánú wò wọ́n. Lọ́la la ilaha illallah. Àdúrà wa tá à ń ṣe lọ, Àyìnlá Adésanya, Ọlọ́wọ̀n níjó bàjẹ́ o. Alhaji Ọ̀túnba Ọlásùnkànmí Abdulateef, ọ̀rọ̀ yín ò ní dàrú. Bákan náà, Adékọ́lá Babatunde, ọlọ́mọba mi ṣíjú àánú wò yín. Hali Ọlátúndé Akeem, ọ̀rọ̀ yín ò ní dàrú lọ́la la ilaha. Sheikhani Abu Dayan, ọlọ́mọba wa ṣíjú àánú wò yín o. Imam Abdulfatai Zakaria, ọ̀rọ̀ yín ò ní dàrú. Adékọ́lá Babatunde, ọlọ́mọba wa pẹ̀lú yín. Adélé Azu, ọlọ́mọba wa ṣíjú àánú wò yín. Ọ̀nàwálé Jẹ̀lílì, ọ̀rọ̀ yín ò ní dàrú. Síkírù Ọlájídé Balógun, ọlọ́mọba wa pẹ̀lú yín, kó bá wa ṣe ń tẹ̀ ń fẹ́ fún yín. Síkírù Adéníyì Abíọ́dún, ọlọ́mọba wa gbọ́rọ̀ yín sẹ́sọ̀ lọ́la la ilaha illallah. Bákan náà, àfa wa Salahudeen Muhammad Jami, ọlọ́run ò ní jẹ́ kọ́rọ̀ yín dàrú, yóò bá wa ṣe dáadáa fún yín. Ọláwálé Adéyíwọlá Ayọ̀díméjì, ọlọ́mọba wa ṣe ojú àánú wò yín. Ọ̀nàwálé Jẹ̀líl, ọlọ́mọba wa ṣe dáadáa fún yín. Salamu alaykum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Masha Allah, ta ló ń pè wá láti bọ́sà?
Muhammad Jami ni.
Láti ìlú Ìlọrin, masha Allah.
Ẹ̀rọ àjẹkọ́ ètò ọlọ́njárí yìí pé.
Alhamdulilayi, bàbá, kò ní bàjẹ́.
Ọlọ́run jẹ́ kí làákà yìí jọba.
Àmín, àmín, àmín.
Yóò jẹ́ kẹ́mi yìí gùn fún wa.
Àmín, àmín.
Ẹ dákun tó. Èyí tẹ̀mí rí bẹ́ẹ̀ ni ẹ̀mí bí tá a ti ní pọ́blẹ́mù ni sà.
Naam.
A ní pọ́blẹ́mù látọ̀dọ̀ àwọn àfa, àwọn skọ́là tó síwájú láwọn sàlàfíà tí wọ́n kọ́kọ́ ṣe àwọn bàyánà àwọn àdìtì yẹn.
Naam.
Wọ́n sá àwọn àbòsí kan tẹ̀mí rí ń bẹ̀ sà. Ọ̀nà àdìsí àná Muhammad sallallahu alaihi wasallam kan tí mo ká ipe àwọn Sayyidina Abubakar wọlé tànà Muhammad. Àwọn ọmọ kéékèèké wà nù yàrá Aisha tí wọ́n ṣe, wọ́n kọrin, wọ́n fi àwọn mìsímáwù ṣeré tí wọ́n kọrin.
Àpótí àdìsí yẹn jẹ́ òní yìí. Ó wá ní amismaru ṣètọ́ni inda rasulillah. Tánàbí wa ní da'awunna, fi wọ́n lẹ̀, fa inna li kulli qawmin 'idan. Oníkálukú ló lásìkò ọdún tó fi ń dunnú, ọdún tiwa lélẹ́yìí.
Ṣé wá rí ibi tí àti mo ti rádìí yẹn, tí àti rí àfọ̀níkùránì post mo download rẹ̀. Kéfà àmàlù wọn nínú tí àti mo ti rí.
Kayfa amaluhum.
Wọ́n wá àbá yẹn wá tó fẹ́ ṣe bàyá.
Ó ti rí, ọlọ́mọba wa ṣe dáadáa fún wọn. Náà ká máa fi yẹn ṣàdúrà lọ, àfáà mi, ọlọ́mọba wa ṣíjú àánú wọn yìí o. Salawudeen Jami, kò ní bàjẹ́. Ẹnjìníà Baba Mighty, ọlọ́mọba wa ṣíjú àánú wọn yìí lọ́lá la ilaha illallah. Àfáà wa Seriki Abiola, ọlọ́wọ́n níjó bàjẹ́. Àwọn alimubaraki tó ti kọ́ ọ̀nù, bá wa ṣe dáadáa fún wọn. Hasan Nurudeen Ọlárẹ̀wájú, ọlọ́mọba wa ṣíjú àánú wọn yìí lọ́lá la ilaha illallah. Bákan náà, àfáà wa Ibrahim Biliamin, ọlọ́mọba mi ṣe dáadáa fún yín. Risala TV náà wà ń bí, ọlọ́wọ́n níjó bàjẹ́ o, kò ní bàjẹ́ láéláé, ẹ máa ga sí ni. Gbogbo ẹni bá ní báwo lẹ́ ṣe gbégbà, ọlọ́run ní jó rọ́nà lọ lọ́la la ilaha illallah. Àfọ Abdulwasin Saad, ọlọ́run bá wa ṣíjú àánú wò yín. Oríire tẹ́ ń jẹ́ yìí kò ní fẹ́ nìkan kan wálẹ̀. Salamu aleykum.
Wa alaikum, èmi náà ní nẹ́tíwọ̀kì ní jàre.
Náà, èmi náà ti padà láti lọ Naam.
So àfáà yẹn wá fẹ́ ṣàlàyé nípa àdìsẹ́ síwájú tó bà mí ló jẹ́ bẹ́ẹ̀ ni pé wọ́n ṣe àbòsí mímọ́. Wọ́n wá ń tọ́ láti sọ yìí pé orin táwọn Lárúbáwá máa ń kọ àti àwọn álátù orin iṣẹ́ instrument tí wọ́n máa ń kọ yàtọ̀ sí orin tí àwọn àjẹmí máa ń kọ. Ẹ wọ́n àwọn àbòsí yẹn.
Bàbá, Ọlọ́run kó síjú àánú wa, kó ṣe dáadáa fún wa.
Ẹ tó wá dúfù yàtọ̀ sáwọn olù tí wọ́n lù lù mí. Ẹ wọ àbò ṣé dúfù kìí ṣe tó máa gbóhùn jáde ni?
Gbogbo tó bá ti ń dún pọ́n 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 pọ́n.
Ó ń gbóhùn jáde, kí ní ẹsẹ̀ tí wọ́n lù tí ọba fẹ́ máa lù sóni, kí ni wọ́n lù sí?
Bàbá, ẹ máa wò ó ti yín, ayé mọ òtítọ́, àfẹn tí ò bá ti fẹ́ gbà nìkan ló kù. Kódà mi ò tí sọ̀rọ̀ orin débi kankan rárá. Tó bá ní kéèyàn máa sọ̀rọ̀ orin lọ, mo lè sọ fóṣù 6. Mi ò tí ì wí kẹ̀kẹ́ nú ẹ̀ rárá. Àmọ́ ẹni wọn bá ń tá wí yẹn náà, tó bá tún dé níjọ́ tó má tún jáde, àá tún bọ́ ta tì wọ́n, torí àní jẹ́ kán bá àwùjọ jẹ́. Kán má sọ àwọn èèyàn wá da láàárẹ̀. Ìbànújẹ́ wà nù ayé, àwọn èèyàn ń kú láì rí dùnú. Ọ̀nà tó tún ń gbà rí dùnú, ẹ fẹ́ bá dùnú yẹn jẹ́ mọ́ wọn lára. Ẹ dùn ayé nú gbogbo ẹ̀, káwọn èèyàn ṣáà máa ká bí olókùnrin ni. Ẹ wo báwọn èèyàn ṣe lọ ń bẹ́ sódò, àìrí dùnú ni. Ọ̀nà tẹ́lómi tún lè gbà, ẹlòmíì tí ó bá tún dùnú, ó tún lè tilẹ̀kùn mọ́ra ẹnu ilé, kó rọra máa pílẹ̀ ògì orin, kó máa gbórin, kó máa fi pa ibà, kó pàrònú ara ẹ̀. Ẹ tún ní kò gbọdọ̀ gbọ́. Àwọn èèyàn dẹ̀ ń bẹ́ sódò lójoojúmọ́. Sọ Ọlọ́run ó ṣíjú àánú wò wá. So àfáà mi Wàsíù sáà dọ̀dọ̀ yín, mo dé, ọlọ́ba mi ṣíjú àánú wò yín o. Ajá wa Motúnráyọ̀ Adéjọkẹ́ Adédèjì, ọmọ akékaka, kẹ́nìkan wá ní káwọn eléyìí má gbórin, èpè ni wọ́n ṣe fẹ́ tó àwọn eléyìí tó fẹ́ràn orin tí wọ́n tún fẹ́ràn jó yìí. Ọlọ́run ò ní jó bàjẹ́ lọ́la la ilaha illallah. Abdulhakeem, ọlọ́mọba wa ṣe dáadáa fún yín. Asking through way, ọlọ́mọba mi ṣíjú àánú wò yín. Síkírù Ọlájídé Balógun, Ọlọ́run ò ní jẹ́ kọ́rọ̀ yín dàrú.
Lọ́la la ilaha illallah. Bákan náà ẹnjìníà wa náà nulẹ̀, ọlọ́mọba wa ṣe dáadáa fún yín. Ọlá ìyá títí láyọ̀ ayọ́kẹ́, ọlọ́mọba mi ṣíjú àánú wò yín. Ìlú mọ́sàrò ò ní dàrú mọ́ yín lọ́wọ́, kò ní Nàìjíríà ò ní bàjẹ́ fáwa náà o. Bọ́mọdé òkú Adéjọkẹ́, ọlọ́mọba mi ṣíjú àánú ẹ̀yìn náà o. Ṣítù Sodiq Ajíbọ́lá Gibson, ọlọ́mọba wa ṣíjú àánú wò yín lọ́la la ilaha illallah. Adékọ́lá Babatunde, ọ̀rọ̀ yín ò ní dàrú, bá wa gbọ́rọ̀ yín sẹ́sọ̀. Hussein Kẹ́hìndé, ọlọ́mọba wa gbàdúrà yín, kó bá wa ṣe dáadáa fún yín. Ọláwálé Waheed, ọlọ́mọba wa ṣíjú àánú. Akala Abdulfatah, ọlọ́mọdé kọ́rọ̀ yín dàrú. Ṣítù Sodiq, ọlọ́mọba wa ṣíjú. Abẹ́ mọ́fì wàgbóyè, ọlọ́mọba wa ṣíjú àánú wò yín o. Àwọn èèyàn pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ajá Àbíkẹ́rímí, ọlọ́mọba wa ṣe dáadáa fún yín. Ẹja lónìí búdì Munas nílùú Germany, ọlọ́mọba wa wà pẹ̀lú yín. Bákan náà àfọwọ́ Abdulhakeem Adéwùnmí, ọlọ́mọba wa ṣe dáadáa fún yín. Àfọwọ́ Hasan Abu Hasan, ọlọ́mọba wa ṣe dáadáa fún àfọwọ́ Lukman Tanimala Almubarak, ọlọ́mọba mi ṣíjú àánú wò wọn. Abdulhakeem AK Imam Alusunna, ọlọ́mọba mi ṣíjú àánú wò wọn. Lọ́lá Alhaji Ọ̀túnba Ọlásùnkànmí Lateef, ọlọ́mọba wa ṣe dáadáa fún yín. Àfọwọ́ alẹ́ àfi citizen, ọlọ́mọba wa ṣe dáadáa fún yín. Sheriff T-Boy, ọlọ́run níjó bàjẹ́. Ased Abdulaziz Yusuf, ọlọ́mọba wa ṣíjú àánú wò yín, kó ṣe dáadáa fún wa náà. Ẹnjìníà wa, ọlọ́mọba wa ṣíjú àánú wò wọn náà, kó bá gbọ́rọ̀ tiẹ̀ náà sẹ́sọ̀, ọlọ́mọ jẹ́ kọ́rọ̀ tiẹ̀ náà dàrú lọ́la la ilaha illallah. Islam, ọlọ́run jó túbọ̀ yé wájú báyìí lọ lọ́la agbára Ọlọ́run àtijọ́ kan ṣe Ọlọ́run lọ́la àbí akilẹ̀ ayyil qayyum. Gbogbo àwọn tí wọ́n bí wa, ọlọ́mọba wa ṣíjú àánú wò wọn. Àwọn tí wọ́n ti lọ, ọlọ́mọba wa fàlìjẹ́nà ṣe sàárà fún wọn. Àwọn tí wọ́n kú, ọlọ́mọba wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́, ọlọ́mọ jẹ́ wọn rí ìnira. Gbogbo àwọn èèyàn wa tí wọ́n wà ní diaspora, ọlọ́mọba wa ṣe dára fún wọn. Gbogbo àwọn Muslim in diaspora tí wọ́n ń defend Islam, ọlọ́mọba wa ṣíjú àánú wò wọn látòrí ẹni tó ti bẹ̀rẹ̀ débi tó parí sí, ọlọ́mọba wa ṣe dára fún wọn. Gbogbo àwọn tí wọ́n jáfanu wọn, ọlọ́mọba dojú tì wọn, ọlọ́mọba wa gbọ́rọ̀ wọn sẹ́sọ̀ lọ́la la ilaha illallah. Bákan náà àwa náà, Ọlọ́run ṣe dára fún ní kálukú wa lọ́la agbára Ọlọ́run àjẹ́ kan ṣe Ọlọ́run, ọlọ́run má dojú tì wá o. Àwọn tí wọ́n ń béèrè ọmọ, Ọlọ́run bá wa fún wọn lọ́mọ àlùbáríkà. Gbogbo àwọn tí wọ́n ń rí ìbànújẹ́ kan, ó kéré ó tóbi lára ọmọ, Ọlọ́run tètè bá wa gbọ́n kó bá wa fi dùn wọ́n nú, kán lè rọ́pẹ́ ẹ̀rí dá lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn tí wọ́n ń wojú rẹ̀ fún tọmọ, Ọlọ́run bá wa dá wọn lóhùn. Gbogbo àwọn tí wọ́n ń béèrè àlàáfíà, Ọlọ́run bá wa fún àlàáfíà. Wọlá abẹ́ gbogbo ibi tọ́rọ̀ tiwa náà bá kù sí, Ọlọ́run bá wa tún bẹ̀ ṣe lọ́la la ilaha illallah. Gbogbo àwọn tí wọ́n ń wá ọkọ, Ọlọ́run bá wa fún wọn lọ́kọ àlùbáríkà. Àwọn tí wọ́n ń wáyà, fún wọn láyà àlùbáríkà. Gbogbo àwọn tó wà lórí ìdààmú kan, Ọlọ́run bá mi ṣíjú. Gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ Ọlọ́run lórí social media, yálà lóbìnrin ni, yálà lọ́kùnrin ni, Ọlọ́run bá wa ṣíjú àánú wọn. Kódà àwọn tí wọ́n jóbìnrin wọn àti pọ̀ tó nǹkan akàn sọ̀rọ̀ ni. Gbogbo àwọn ìyá wa Kaula, àwọn ajá Bintu Rasul, àwọn ajá Bintu Raji, Olúwa Ọlọ́run, gbogbo wọn tó yẹ pé wọ́n ṣà ń sọ̀rọ̀ lórí Islam láti máa pe àwọn obìnrin ṣàkíyèsí àtọkùnrin, ọlọ́njọ́ láṣeyọrí, ọlọ́mọjọ́ ṣìṣe, ọlọ́mọjọ́ rí dààmú lọ́la la ilaha illallah. Torí tí wọ́n mọ̀ fi kó bá wọn ni pé sawtul mara àwòrán, ohun obìnrin ìhòòhò ni. So tó bá wá lọ́rọ̀ rẹ tó fẹ́ sọ, kò lè sọ. Ní tí wọ́n fi kó bọ́pọ̀lọpọ̀ lánàá nìyẹn, tó yẹ pé gbogbo ẹni tó nímọ̀ ìmọ̀dẹ̀ kú mọ́ wọn lára. Ohun obìnrin jẹ́ òhò. À ń rádìsí Aisha táwọn ọkùnrin ń gbà lọ́dọ̀ ẹnu àdìsù. Ọlọ́pàá jẹ́ kẹ́ ẹ rá padà sí gbà padà sí gbà. Ọlọ́run tó bọ̀ máa kún yín lọ́wọ́, Ọlọ́run ní dójú tì yín o. Ẹ ní tẹ́, àwa náà ò ní tí a sì ní rí dààmú. Gbogbo ẹni tá àwa tí ìrántí ṣàdúà débi tó ń dùn òun lọ́kàn, Ọlọ́run fúnra rẹ̀ bá wa gba àdúrà rẹ̀, kó mú bànújẹ́ kó mbẹ́, kó bá wa fìdùnnú sí bí akiya awwalal awwalina wa ya akhiral akhirina ya dhal quwwatil matin ya rahimal masakin wa ya rahamar rahimin. Gbogbo àwọn tó yẹ ká ṣàdúrà fún, Ọlọ́run bá wa gbàdúrà wọn. Bàbá àgbà nípa amọ̀rìn, Ọlọ́run bá mi ṣíjú àánú wọn, bá wa ṣe dáadáa fún wọn. Bàbá wa lépè àti Ọlọ́run bá mi ṣíjú àánú, ẹ̀mí gígùn tó pé, Ọlọ́run bá wa ṣe fún wọn. Ismail Ajibola, Ọlọ́run má jẹ́ ó dàrú fún wọn, má jẹ́ ó dàrú fún wa náà. Iṣẹ́ Ọlọ́run táwa náà ń ṣe, Ọlọ́run mọ́sá ìkún wa lọ́wọ́, má dojú ti wa o. Àìsí tó pé, Ọlọ́run bá wa ṣe fún wa o. Má jẹ́ á dúró dé yàn ká tó jẹun, má jẹ́ á dúró dé yàn ká tó mu, má jẹ́ á dúró dé yàn ká tó ná. La ilaha illallah Muhammad rasulullah. Ya awwal al-awwalina wa ya akhir al-akhirina ya dhal quwwati al-matin ya rahim al-masakin ya arhamar rahimin. Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. Ní láfi kan ìfọ̀kànbalẹ̀ fún àfáwà Jamiu Adégúnwà, Ọlọ́run má jẹ́ kí èrò ọ̀tá ṣẹ lórí ẹ̀. Bisimilahi rahman rahim. Li ilafi Quraish ilafihim rahilata shita'i wa sayf falyabudu rabba hadha albayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Naam, salamu alaikum, last caller. Ta ló ń pè wá láti Bọ́sà? Masha Allah, ta ló ń pè wá láti Bọ́sà? Wa alaikum salam.
Láti Mòwe Ìbàbò ní Àgbà Lukman.
Na alhamdulillah, ẹ lẹ́sà.
Alága ẹ̀kú ètò náà.
Alhamdulillah, alhamdulillah.
Ọlọ́àjà bá tó lórí pẹ̀lú ọ̀nà.
Àmín, àmín, àmín.
Gbogbo àwọn ọ̀tá yín, ọlọ́àgbé borí wọn.
Àmín bàbá, àmín. Àtẹ̀yìn náà o, ẹ borí ọ̀tá o. Ọlọ́run ní dójú tì yín.
Àwa àgbà mi
Àmì à ń gbádùn fún yín.
Alhamdulillah.
Àwọn ètò tó ẹ̀dẹ̀ ṣe lórí pé sórí gbà àbí orin ọ̀dà, gbogbo ẹ̀ la gbọ́.
Alhamdulillah.
Ṣọlá àwọn títí rẹ ẹ̀sùn òye wọn. Wàláyà nìkan mi ń gbọ́ ẹ̀sùn òye wọn. Mùdúrù Markaz ọlọ́ba fún ọ̀rọ̀ lálàáfíà náà gbogbo ẹ̀ làwọn náà sọ.
Àmín, àmín.
Ṣe pé ẹgbẹ́ ẹ̀dẹ̀ àlejò ọ̀nà dáadáa, Ọlọ́run á járe nípa ẹ̀ dáadáa lọ́wọ́ Ọlọ́run.
Àmín, àmín.
Àwọn ń gbádùn kò sí bẹ́ẹ̀ darí àyíká tí nìkan fẹ́ kan kékeré kan nìkan fẹ́ ra fẹ́ fún yín ni pé ṣọlá àwọn nǹkan tí ẹ bá sọ yẹn, wọn ò ní mọ̀ ń pẹ́ àwọn nǹkan tí wọ́n tún wá sọ lẹ́yìn ẹ̀, òun ni wọ́n fẹ́ máa fi kó ọ̀rọ̀ sọ.
Ẹ ṣé bàbá, ẹ ṣé bàbá.
Torí àti Múlámú Yusufu yẹn náà, òun jẹ́ ń ṣe mùsùlùmí rárá, staff láì.
Astaghfirullah.
Lórí wo mùsùlùmí ẹgbẹ́ tí wàá lọ máa tì máa lé, tí wàá máa lọ fọlọ́pàá gbé, tí wàá lọ máa tì máa lé.
Tòun ti bẹ́ẹ̀ náà, téèyàn bá nígbàgbọ́ nínú la ilaha illallah tó ń kírun, mùsùlùmí náà yìí ni, mùsùlùmí náà ni wọn. Ọlọ́run kó jọ tún gbogbo wa ṣe ń bí tá a bá kù sí ni. Ọlọ́run kó ṣe ìjọmọ ẹ̀dẹ́ yìí ó mọ ìjọmọ ẹ̀dẹ́ yìí, Ọlọ́run á ṣàánú fún wa. Tó jazakumullahu khairan bàbá.
Àkànníkà tí náà ni Ọlọ́run á jẹ́ àrí yẹn pẹ́.
Àmín ya Allah.
Olùbọ́sí jẹ́ náà lọ́wọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín bàbá.
Ọlọ́run
إلا بالله العلي العظيم. الفاتحة. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
وعلم آدم الأسماء كلها ọlọ́lá ló ṣe ádámọ̀lìyà lórí ìṣàlẹ̀ṣà láwùjọ àwọn onímọ̀. Ìmọ̀ yẹn pọ̀ púpọ̀ kò kéré, alákùnlé fani lọ́ba ni ó jẹ́. Ó tó wá ní ìyànràn ọ̀dọ̀ wípé àṣẹ ìhùwà Adam ló kọ́ wa ní kéwú.
Salamu alaikum.
Ẹ̀yẹ́ yẹn wá kọ́ rámúnà.
Akànnì ká píkì kọ́ọ̀lù yín ni o, a gbọ́dọ̀ irú kọ́ọ̀lù yín ká má gbé o.
Ẹ̀yà ṣé ẹ̀ṣọ́ lẹ́yìn tó ká.
Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run.
Adàpọ̀ fọlọ́run, alhamdulilayi, à ń gbádùn yín o.
Alhamdulilayi.
Ṣé ní àwọn kan tó máa ń sọ̀rọ̀ yìí gbá Bárakù kò mọ kéwú, ànìkẹ́ni kan lọ́kàn kéwú lọ́dún 10 tí kò ní tíra tí kò ní kíní kan. Ṣe rí ẹ̀gàn kí wọ́n fẹ̀gàn kú kọ́tù wá yọ ọrùn ẹ̀gàn kúrò mẹ́ ẹ̀jẹ̀ tó àpẹ̀gàn lọ. Àwọn àṣà gbádùn yín, à ń gbọ́ yín, àdè gbádùn yín, ó dẹ̀ yí wa yékéyékéyéké táwọn gbádùn dáadáa. Ẹ ṣáà fi wọ́n lẹ̀ pẹ̀lú nǹkan tó àgbẹ̀gàn lọ. Ọlọ́run máa dó sí o.
Àmín.
Ọlọ́run ní kíkí náà. Ọlọ́run bá nípa ilé ta lọ́wọ́ gbogbo nígbà tá a lórí yín.
Àmín o. Ètò bá tiẹ̀ wọ́n ni wọ́n sọ lóye sáà Muhammad kí ni ọ̀pá lábì tán, wọ́n ní àsátírùlẹ̀ awwàlí náà pé ìrònú àwọn tó ti lọ ló lọ ń jí gbọ́ ló ń sọ kí náà pé yẹn wọ́n ní kò dá kankan mọ́. So ọ̀rọ̀ tí wọ́n yẹn ò nítumọ̀, kò tiẹ̀ ní, kò tiẹ̀ ní tiẹ̀ mọ̀ pé àwọn kan ń sọ̀rọ̀. Wàláhì láàrin Ọlọ́run aṣíjú àná jazakumullah, ó sì yé wọn náà tóra àjọ bẹ̀rẹ̀ iṣẹ́ ńjọ́ tá a bẹ̀rẹ̀ ni. Ọlọ́run ní kí ó dàrú. Jazakumullahu khair. Salamu alaikum. Subhana rabbika.
Ní Ádámọ̀.